بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره. Naam, Sheikh Abdul Fattah, bẹ́ẹ̀ ni, lágbọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni, mo bá wọn sọ̀rọ̀. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أشهد أن محمد رسول الله عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتون إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا والنساء، واتقوا الله الذي تسألون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال الله عز وجل في سورة البقرة: ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون. صدق الله مولانا العظيم. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, àtàwọn tó fẹ́ mi àtàwọn tó hate mi. Wàhálà wọ́n tẹ̀tẹ̀ hate mi nìyẹn, wọ́n ló máa ní ìṣòro. Ẹni tó hate tí ò mọ̀ pé ó hate òun rí pé wàhálà ló kó rẹ̀ sí. Mo tí mọ iye tó like mi tán fẹ́ máa mọ iye tó hate mi. Wàhálà ilé ayé gan pọ̀. Àkọ́kọ́, ẹ bá mi share program yẹn dáadáa sí àwọn èèyàn tó ní làákàyè. Ẹ bá share program yẹn dáadáa. Gẹ́gẹ́ mo ṣe sọ, أنا واعظ الحق للدين الحق، لا أكون واعظ الكذب، لأن الإسلام مذهب الحق وعدل. Ṣẹ́rí Islam, ẹ̀sìn kan ní tó dúró lórí òdodo àtòrí agbọ́nrin déédéé tá a gbọ́dọ̀ ṣe àmúlùmálà. Lọ́lọ́run ṣe ní ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون. Ṣùgbọ́n problem tá a ti bára lé ni pé ọ̀pọ̀lọpọ̀ ti gbé Al-Kùránì lẹ̀, àtẹ̀lé Kùránì mọ́. Ẹ jọ̀ọ́, wallahi, àwọn èèyàn tẹ̀lé Kùránì mọ́. Péréte ní dí àwọn èèyàn àtàwọn àfáà ló ń tẹ̀lé Al-Kùránì níbi tá a bá yé dé ń sìn. Ẹ gbọ́, bẹ̀yàjì tán àmú ló pọ̀ jù náà ọ̀pọ̀lọpọ̀ táwọn àfáà ń ṣe láyé lẹ́nìí, àbá máa tanra lókù. Wallahi alazim. Ìwọ tó bá mọ̀ pé wọ́n ṣe nítorí tí a tó fẹ́ jẹ, ìwọ ni kó mọ́ rẹ. Ṣùgbọ́n tá à ń rí tó ń jú wa ń rí, ó jẹ́ ká mọ̀ pé torí àtijẹ àtimu ló pọ̀ jù láyé ń sìn. Gẹ́gẹ́ bí post tí mo make sórí Facebook wípé mo fẹ́ wádìí, mo dẹ̀ fẹ́ ṣe findings, I mean, ẹ mọ̀, fẹ́ ṣe findings lórí ọ̀rọ̀ ó ṣe Ògbómọ̀ṣọ́, ṣe Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ imamship wọn, báwọn náà ṣe ń yàn án, kí ni tó fa gbogbo scenario tá à ń rí lórí Facebook láti ọdún yìí. Mi ò dá sí torí mi ò kò fi bẹ́ẹ̀ kàn mí, torí mo rí pé ọ̀rọ̀ lú wọn ní kánjọ máa yanjú ẹ̀, kò tí kàn tán tí ó fi kàn mí. Ṣùgbọ́n díẹ̀ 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 wọ́n padà gbé kan tí ó fi kàn mí, ìyẹn ní Markaz àti Mudirul Markaz. Ẹ gbọ́, máa sọ ń pàwọn èèyàn, àwọn nìkan mo bá sọ̀rọ̀, mo ní èmi dàbí army reserve, mo múra mi gẹ́gẹ́ bí army reserve fún Markaz àti Mudirul Markaz. Ẹ bọ́ mi mọ̀ bí I understand the word army reserve. Àwọn kan wà active army. Active army làwọn tó jẹ́ pé tó máa fi lè gbọ́n kan tó ta mọ́bùn lérò báyìí lẹ́ẹ̀kan náà, wọ́n máa fún ẹ lésì ni. Ṣùgbọ́n mi jẹ́ army reserve. Army reserve tèmi ni pé mi ò ní tètè dáhùn, màá farabalẹ̀, màá lọ wo tó bí ọ̀rọ̀ tí wàá sọ yẹn, ibo ló ti ń bọ̀, màá wádìí àtẹnu ẹni tó ti sọ̀rọ̀, àtẹni tó sọ jáde, gbogbo wọn lèmi á pè, màá wá gbọ́rọ̀ lẹ́nu oníkálukú lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. So èmi o, mo múra mi, mo dẹ̀ dúró dédé gẹ́gẹ́ bí army reserve fún Markaz àti Mudirul Markaz. Gbogbo tó bá máa ta bábẹ̀, mi ò dẹ̀ ṣe nítorí pé bí akí bàbá fi yìn mí, àbí nítorí kí Markaz fi yìn mí, àbí káwọn èèyàn fi lálálálálá. That's why tó ní máa rí mi lórí social media every time kí mo fẹ́ sọ̀rọ̀ tó bá no, torí mi ò ṣe nítorí kán mọ̀ mí, mi ò dẹ̀ ṣe nítorí kán yìn mí. That's why tí mi ṣe rush wípé mo fẹ́ lọ kí bàbá. Ìgbà tọ́lọ́run bá ti máa yè wá fún mi fẹ́ lọ kí bàbá yẹn, billahi lazim, Ọlọ́run dẹ̀ bá mi ṣẹ́ mi wọn kù títí máa fi dé Markaz níjọ́ kan, inshallah. Nígbà tọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ ìbẹ̀rẹ̀, ẹ bá ń ṣe program ẹ bá ṣe ń wọlé. Wa alaikum salam, alájà alájà muslimat, Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Ẹ bá máa ṣe program ẹ fáwọn èèyàn, ẹ bá ṣe sáwọn community Ògbómọ̀ṣọ́. Tó bá possible gan, ẹ bá ṣe lọ́dọ̀ àwọn ọba Ògbómọ̀ṣọ́, ẹ bá ṣe lọ́dọ̀ wọn àbá àwọn ọmọ tó bá súnmọ́ wọn, torí wọ́n fi nǹkan tí ò ń ṣe ti bàbá yẹn, wọ́n fi ń yí lára. Bí tá a dẹ̀ báyé dé ni àdánwò ni. Tàbá ti bẹ̀rẹ̀ sí ní dà nǹkan rú, tàbá ti bẹ̀rẹ̀ sí ní dà nǹkan pọ̀, Ọlọ́run ọba ò dẹ̀ fẹ́ ká dà nǹkan pọ̀ mọ́ra wọn. Ẹ má ṣàbòsí ẹ tí ń ṣe mùsùlùmí, ẹ gbọ́dọ̀ ṣàbòsí wọn. Kódà Ọlọ́run láà gbọ́dọ̀ bá wọn jà tán bàbá wa, ṣùgbọ́n tí ń ṣàbòsí bàbá yẹn tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Islam ò dẹ̀ fàbòsí, ẹ̀sìn òdodo ní Islam. Ẹ gbọ́, ẹ̀sìn òdodo ní Islam. Aleykum salam, Sheikh Kamaldeen. Ẹ̀sìn òdodo ní Islam, kò dẹ̀ fẹ́ ká dà nǹkan pọ̀ mọ́ra wọn. Gẹ́gẹ́ mo ṣe sọ, mo ti múra mi, mo dẹ̀ dúró dédé as an army reserve for Markaz and Mudir Markaz àti Islam, inshallah. Bọ́ wa o.
Pé charger mi ní shake o, àwọn máa shake kẹ́ ní láti máa charge ni. Ẹ jẹ́ mo bọ́ ọ. Náà gẹ́gẹ́ bí mo sọ, as an army reserve, ìgbà tí wọ́n máa ní army reserve jù nígbà tí nǹkan bá wà critical, tí kìí ṣe pé tí nǹkan bá ń hó yóyóyóyó rárá. Àní rush sọ̀rọ̀, àfarabalẹ̀, á find out náà. Ẹ bá make findings wa la ṣe máa ń sọ̀rọ̀ jáde lórí ọ̀rọ̀ tó bá ń bẹ níta àbí tó bá ń ṣẹlẹ̀. Ẹ máa bá mi share program yẹn jọ ń tọrọ lọ́hùn. Mo ti pe àwọn tí mo ní mo fẹ́ pè. Ẹ rí pé mo post video, mo made post kan ní few days ago lórí pé post mo dẹ̀ kọ́kọ́ made lórí Facebook ni pé n fẹ́ wá post yẹn jáde ni o. Post yẹn sọ wípé ní alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ post gbàrà, mo ní Imam Tolia of Ògbómọ̀ṣọ́, the king of Ògbómọ̀ṣọ́ has declared that you are not imam of his. Mo tẹ̀ ṣe mistake, mo lọ kọ state instead of land, you understand? Due to pé bí orun tẹ̀ ń kùn mí jọ́nà àbí mo ṣẹ̀dí láti fi ṣe, mo ṣàfẹ́ post yẹn kí n continue ayé tèmi lọ. Mo ṣàpàdà correct yẹn ṣá, torí mo ní pọ̀pọ̀lọpọ̀ bú mi lórí yẹn. Mo ní normal thing ni, ibi tá a bá yé dé nìyẹn. Wọn kì í go through to the actual message of the post, but rather be looking for the mistakes of the post. That's what we you know we go through in this life. Ọ̀pọ̀lọpọ̀ tí mo dẹ̀ rí tó comment lẹ̀, kò sí kankan nínú wọn tó lè pàdé mi wọ́n náà wọn tó lè sọ̀rọ̀ báyìí, kò sí. Àbámọ̀ pé bí a security wọn tí mo lè pàdé tó lè sọ̀rọ̀ sí mi wọ́n náà wọn, you understand? Social media náà ni, social media náà ti lè búyàn. Àwọn tó wọ́n lè sọ nǹkan kan tó bá rí ẹ, àwọn náà máa sọ̀rọ̀ sí ẹ lórí social media ló fẹ́ kàkùn ara o. Ẹ tó jẹ́ pé tó bá pàdé ẹ lọ́nà, ẹ gbọ́, ṣájà yẹn ṣe tí mi ò láìkó ní láti charge fún mi, rábìnú mi ò rántí charge ẹ̀, ó dẹ̀ ní láti plug ẹ̀, ó lẹ̀ ń shake tó ṣe ń ṣe, èmi ò láìkẹ́ ẹjọ́ mo ń bọ̀, mo ní láti charge fóònù yìí ni o. I have to, it's very important because ní bá charge ẹ̀ bẹ́ẹ̀, ó máa kú ni. Máa ní láti wá socket ní máa fi charge ẹ̀ because ó possible kó lọ kú lójijì náà. Ó ti charge báyìí tó bá tó dáwọ́ rú. Post yẹn, mo wá ní kí àfàtọ́lẹ́yà kan gba kámú, tó bá jẹ́ pé torí Ọlọ́run ni ọ̀rọ̀ ó jẹ̀máàmù wọn yìí ló bá dé, gẹ́gẹ́ bí àkọ́kọ́ post mo make, and a lot of engagement. Àwọn èèyàn ń sọ̀rọ̀, wọn bá àwọn àfẹ́ everybody lẹ́ẹ̀kan máa ta sí àwọn bẹ́ẹ̀ lọ tèmi mi ò. I just made the post and I move on, you understand? Gẹ́gẹ́ bí ẹni tó ní nǹkan mi tó fẹ́ ṣe. Ó wá lọ́jọ́ mi, mo tún post mi, I need to speak with a native of Ògbómọ̀ṣọ́ who has knowledge of the historical process of selecting an imam. Ṣe rí tí mo sọ? Torí mo mọ̀ pé bọ́rọ̀ yìí ṣe ń lọ yóò dà pé ó ní process kan tó máa ń take tó máa fi ń jẹ ìmáàmù ìlú yẹn. So I just decided, and the reason being is that bí o tẹ wíṣọ àti sọ́ni lórí ọ̀rọ̀ yìí, tó bá jẹ́ pé gbà tán bẹ̀rẹ̀ sí yí ọ̀rọ̀ yẹn lọ́nà àbòsí sórí Mudiru Markaz, you understand? Mo gbà kí ló ṣe èèyàn bá àbòsí yá báyé ń jẹ́ báyìí, kí ló kan Mudiru àti Rọ́bìtà lórí tó wà ńlẹ̀ yìí sí? Ṣé bọ́rọ̀ yìí ti wà ńlẹ̀ tipẹ́ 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 kó tó di pé Rọ́bìtà ní a lè má gba ìmáàmù méjì láyè kó máa wá síbí, ẹ bá wa mú ẹnìkan tó jẹ́ ìmáàmù yín wá. Wọ́n dẹ̀ yan ìmáàmù wá. Wọ́n fẹ́ turn the table around. No, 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 it doesn't work that way. I turn it back, ó kọjú sí yín padà lèmi fi find out. Alhamdulillahi, àwọn èèyàn dẹ̀ kàn sí mi, more than six people ló text mi báwọn fẹ́ bá mi sọ̀rọ̀, àwọn nílò àti ṣàlàyé ń dáwọn mọ̀ nípa ẹ̀. Mo ní tọ́, bismillah. At least mo fáwọn èèyàn bíi mẹ́rin láyè láti lè bá wọn sọ̀rọ̀. Ẹni àkọ́kọ́, I spent nothing less than 40 minutes láti sọ̀rọ̀. Ọmọ ìtì yẹn cost láti pè yàn. I didn't call them on WhatsApp. Àwọn tí mo pè mọ̀ wọ́n á jẹ́ ìsinmi sọ̀rọ̀ yìí. I called none of them on WhatsApp. I call them on direct call because mo fẹ́ make sure pé everything clear, mi dey fẹ́ any breakthrough or any break up tá a bá ń sọ̀rọ̀ lọ lórí conversation wa. Mo take time mi, mo dẹ̀ ra owó sórí káàdì tí máa ń lò tí máa fi pè. Bus Revolution la máa ń lò yín báyìí fáwọn èèyàn tó wà ń bí àwọn náà mọ̀. I spend nothing less than maybe $15 on each, 40 minutes each for two people. Ẹni kẹta tí mo bá sọ̀rọ̀, it was 1 hour 30 minutes. I also spend money on that, but kò sí nǹkan tó máa ń dùn èmi ju kéèyàn ródòdó báyìí, kéèyàn má lè sọ̀rọ̀ lórí ẹ̀ àbí kéèyàn má lè tẹ̀lé, kó jẹ́ pé nǹkan míì ló fẹ́ máa sọ. Tó máa ń dùn èmi nìyẹn. So I can spend anything, I can spend anything to seek for the truth. Do you understand? Do you understand? Wàláyé Sheikh Abdul Fatai, bóyá rí gẹ́gẹ́ nìyẹn. So mo ṣàpè àwọn èèyàn yìí. Lẹ́yìn tí mo pè wọ́n tó, mo lè sọ pé on the case of Ògbómọ̀ṣọ́ and Imam Tolia, my thorough investigation has commenced. Nígbà tí mo continue investigation mi, the result will be available this weekend, inshallah. I care for nothing but the truth. I always say this. Ẹ̀wọ̀n yẹn mọ̀ mí pé èmi ò kí ẹ̀ ń tẹ́yàn ò bá sọ sí mi, mi ò kí ẹ̀ bú tẹ̀ bá bú mi. Ó tọ́ yẹn lèmi máa fi rinlẹ̀ nígbè tó ṣẹlẹ̀ ní bó ṣe rí rè. Mo wá gbéra pẹ́, mo ń continue, mo ń pè àwọn èèyàn lọ. Mo á tún post nǹkan pé this is interesting, I have spoken To at least two indigenes of Ogbomoso and also the spokesperson for the Ayilala family, of which I did. I am still waiting to speak with one more person. Who's that person? Imam Tolia. However, anyone from Imam Tolia is welcome to DM me as well for conversation. I posted this. Instead of people that are interested to call me, rather they continue texting on the simple in comment section. Mo kàn wọ́n pé wẹ́ bìtà lọ alẹ́ ayé dé nìyẹn, kò sí làákàyè lórí ọ̀pọ̀lọpọ̀ mọ́. Làákàyè tó wà lórí wọn sìn, wọ́n bá wọn lò ní, wọn ò rí tí lo, wọn ò rí làákàyè yẹn lò fúnra wọn mọ́. Àwọn èèyàn ló ń bá wọn èèyàn lò làákàyè láyé sìn. Wọn ò rí làákàyè lò fúnra wọn mọ́. Àwọn èèyàn ló ń bá wọn lò làákàyè ni mo rí sí ló fi jẹ́ pé tó bá ti gbọ́ nǹkan báyìí, tó bá ti jẹ́ pé àwọn kan bẹ̀rẹ̀ sí ń bú ẹ máa ta ṣe rí bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe wà yìí. Tẹ bá ń gbọ́ ìpàkọ́ gbọ́sùtì, orí ẹlẹ́gàn ló dàrú, ọmí gẹ́gẹ́ mò ń jẹ́ bẹ́ẹ̀, torí mi ò mọ bọ́n ṣe ń bá yàn án jà. Òótọ́ tó wà ní ọ̀rọ̀ lè máa sọ jáde. Ó máa dùn mí tí fóònù mi bá lọ kú o. Ooo, chájà yìí tó ṣe, ẹ má bínú, mo ní láti yanjú ọ̀rọ̀ chájà yìí. Mọ́tò mi díyà mi lè gbé jáde ló fà o. Chájà mi tí mo ń lò ní mọ́tò mi ló wà, yà mí lè ti gbé jáde o. Subhanallah. Ìjọba máa yanjú ẹ̀ ń sìn. Ok, Ọlọ́run ti mọ báyìí, ọlọ́run pé eléyìí ló máa ṣiṣẹ́ yẹn. Tó bá tún wá ṣe yánmà àmà báyìí ní ìsìn. Ẹ̀jẹ̀ wá wò. Ah, kò tó charge. Inna lillahi wa inna ilayhi raji'un. Ok, ń bọ̀. Chájà mi yóò charge o. Ó rà pé ibi tí àdúrà àwọn tí ò fẹ́ kí n sọ̀rọ̀. Ó rà pé nǹkan fẹ́ gbà fi wọlé ni. Ìrọ̀lẹ́ pa. Ó ti ń charge. Yóò wà. Now, mo dẹ̀ báwọn yóò sọ̀rọ̀. Mo dẹ̀ text jáde pé ìwọ tó bá wà interested ó pè DM ká sọ̀rọ̀ tó bá mọ̀ ń pa ẹ̀. Kódà àwọn tó text mi gan, tó DM mi, àwọn kan béèrè lọ́wọ́ pé ṣé mọ̀ nípa wọ́n ṣe ń yan imam kó tó di pé màá pè yín, because I wouldn't want to waste my money and my precious time in speaking to someone who doesn't know nothing about what is going on. Nǹkan bá ń béèrè yẹn, of which wọ́n dẹ̀ ní, ah, of course, àwọn mọ̀ ń pa ẹ̀. Mo ní tọ́, alhamdulillah, ṣe ọ̀dẹ̀ sáà mo dẹ̀ pè wọ́n. So I will go ahead lórí tẹ́mi rí náà ọ̀rọ̀ yìí kí tó sọ̀rọ̀ tèmi tí lórí lọ́rẹ̀ ó lè má jẹ́ ni màá sọ̀rọ̀ yẹn rárá, because 40 40 40 40 minutes audio ni màá play listen, 40 40 good minutes audio. Ẹni àkọ́kọ́ màá play tiẹ̀, ẹ gbọ́ tán, ẹ farabalẹ̀ o, you understand? Ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù o lórí audio yẹn o. 40 minutes àkọ́kọ́, 40 minutes àkejì, ìgbà tó bá ń gbọ́ lọ, ẹ lè má rí mi, èmi ò lọ kírun insha Allah, asùn ti wọlé. Màá play 40 minutes àkọ́kọ́, màá dẹ̀ play 40 minutes ẹ̀kejì. Èyí tó jẹ́ kẹta, 1 hour 30 something minutes nìyẹn, ìyẹn lè má jẹ́ ní a lè fi sí Wednesday inshallah. So bisimilahi ta'ala, màá play èyí tó jẹ́ àkọ́kọ́ 40 minutes yẹn, ẹ máa gbọ́ yẹn. Àwọn náà dẹ̀ dárúkọ ara wọn bẹ̀, mi ní láti dárúkọ anybody. Ẹni tó dárúkọ ara ẹ̀ tó fi sọ̀rọ̀, màá jẹ́ kẹ́ gbọ́. Tọ́ mo lérò pé ti ready, ẹ bá ń tẹ yes or no kí lè bẹ̀rẹ̀ sí play audio yẹn. Jésù ló sọ̀rọ̀ kan ní Bible, ó ní ìgbà kan yóò rí mi, ìgbà kan kì yóò rí mi. Tí bá ti ń play ẹ lọ, ẹja farabalẹ̀ ká gbọ́. Ẹ lè má rí mi, màá sáré lọ kírun inshallah, máa padà wá. Èmi náà fẹ́ gbọ́ bó tẹ̀ jẹ́ pé mo ti gbọ́ gbọ́ ẹ̀ látẹ̀kẹ̀ délẹ̀ tẹ́lẹ̀ inshallah. Èmi mo ṣáà bá sọ̀rọ̀, so mo fẹ́ ká ṣe sùúrù ká jọ gbọ́ inshallah. Bismillah. Ẹni pé kọ́ọ̀ ni. Ó ṣe díẹ̀ kan tó gbé kọ́ yẹn náà, sọ ẹ bá ṣe sùúrù dáadáa. Ẹ máa ṣí ẹ fáwọn èèyàn, ṣí ẹ fáwọn èèyàn, káwọn náà ṣí ẹ sílẹ̀, àwọn lè wọlé má wà bí iṣẹ́ wọn lè wọlé tàbí bá yá. Gbogbo àwọn tó bá gbé comment section, má worry, ẹ má waste time ayé lórí wọn o. Ìtọ́lọ̀ dá wọn fún ìyẹn o. Ẹ jẹ́ kó wọn gbọ́. Lẹ́ni pẹ́ kó tó gbé kọ́ ọ.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Ẹ naam, Ridwan Abọ̀lẹ̀ ló ń sọ̀rọ̀.
Wa alaikum salam.
Yín lọ kí
Náà ẹ rà sà, sálàfíà rẹ wà. Naam.
Alhamdulillah sir.
Ṣé bí mo bí aráyè báyìí láti lè sọ̀rọ̀?
Àti ọlá ìbílẹ̀ ló sọ.
Alhamdulillah.
Ẹ kò tí ọ̀nà sà.
Naam, mo ṣẹ̀ṣẹ̀ mi gan ṣe free díẹ̀ báyìí láti fi iṣẹ́ wọn lọ lẹ́ni, so mo wá ní kí n pè yín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ̀rọ̀ jáde pé mo wù mí láti bá àwọn indigenous person sọ̀rọ̀ láti Òṣogbo.
Bẹ́ẹ̀ni.
You understand? Because èmi ò bá má da sọ̀rọ̀ rárá.
Bẹ́ẹ̀ni. Ògbómọ̀ṣọ́ dé. Ògbómọ̀ṣọ́.
Oh, sorry, Ògbómọ̀ṣọ́ jàre, Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ ẹ má bínú.
Yes, sir.
Tẹ́lifíṣàn bá má dá sí rárá gan, ṣùgbọ́n nǹkan méjì mo di Markaz lára báyìí lórí ọ̀rọ̀ yẹn, Lórí àbòsí tó fẹ́ máa ṣe lórí bàbá yẹn.
Mo dé o, bẹ́ẹ̀ni.
And ẹlẹ́kejì, bàbá òjò mọ́ wọn kan tó kàn wọ́n lórí ọ̀rọ̀ yìí.
Tó ti jẹ́ pé bí wo kò sí nǹkan kan tó kàn
Ẹlẹ́kejì ibẹ̀ ni pé Islam tó pa gbogbo àpọ̀ tọ́lọ́run ò dẹ̀ fábòsí tí ò dẹ̀ fẹ́ rọ́ tẹ́lifíṣàn tẹ́mi dẹ̀ hate láyé tèmi.
Bẹ́ẹ̀ni.
So tó bá mi post jáde náà, even though àwọn kan náà mo ti pe àwọn kan náà bẹ́ẹ̀ náà, but gẹ́gẹ́ ìgbà tí mo ní kẹsẹ̀ nọ́mbà yìí, màá pè yín náà. Now mo dẹ̀ jẹ́ sọ yìí, inshallah máa record ẹ̀ ṣe ọ̀nà tí à ń ṣe wà ókè pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀.
Yes, sir.
So now So Òṣogbo lẹ́yìn gbéra ẹ̀?
Kò sí problem. Ògbómọ̀ṣọ́.
Ọ ẹ wò, kí ló tí mo gbàgbé ibi tí mo mẹ́sọ̀?
Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́ lẹ́ ń gbé àbí? Ẹ má bínú jáde.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
Now ẹ sì máa ẹ̀yin náà ṣe ń kírun jímọ̀ ní Ògbómọ̀ṣọ́ Central Mosque?
Ara ní ìsìn rárá o, àwọn òtí kí wọn bẹ̀ mọ́ nígbà tí ẹ̀yẹn tó wà ń bẹ̀ lọ́wọ́ à ń bẹ̀.
Oh, láti gbà tí kíní ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn òtí kí wọn bẹ̀ mọ́.
Ok, so báwo lẹ́yìn ṣe close mọ́ ẹbí àwọn ẹbí tọ́lẹ̀, ẹbí àwọn tó jẹ́ ẹbí gẹ̀gẹ̀ gangan ìyẹn?
Ayílára.
Ayílára yẹn, ṣe close mọ́ àwọn ẹbí yẹn?
Ayílára. Bẹ́ẹ̀ni, a close mọ́ wọn dáadáa.
Ah, ok, that's good, that's good.
Àwọn èèyàn wa náà ni.
Ok, yóò wù mí kẹ́ ẹ dárúkọ ara yín, kẹ́ wá ṣàlàyé tẹ́ bá mọ̀ nípa ọ̀rọ̀ yẹn díẹ̀ bí bismillah.
Abdulhamid ló kọ mi. Abdulhamid.
Náà.
So n tí a mọ̀ ni pé, n tí mo mọ̀ sí ni pé nípa ọ̀rọ̀ ìlú náà, nígbà ìlú ìdílé mẹ́fà ní ń jẹ ìmáàmù.
Ìdílé mẹ́fà ní máa ń jẹ ìmáàmù láti ìgbà tó ti bẹ̀rẹ̀?
Ìdílé mẹ́fà. Bẹ́ẹ̀ ni, ìdílé mẹ́fà ni.
Náà.
So bàbá tó ti kó mẹ́ yìí, àwọn ni bàbá Àṣàfà Sànúsí, Abdulyakin Àṣàfà Sànúsí, àwọn ni wọ́n kó mẹ́ táwọn ti tẹ̀. So nígbà tí wọ́n ti gbé ẹ̀tọ́ tó ti di gbàrà tí wọ́n ń ṣe, wọ́n máa ń ṣe àwọn prógámù ní a máa ń ṣe prógámù ọjọ́ mẹ́ ní Ògbómọ̀ṣọ́ náà àti kátà lọ́rin tí òkú kan bá kú, a máa ṣe prógámù ní ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta tí yóò fi di ọjọ́ kẹjọ.
Masha Allah. Wọ́n máa fi ṣe àdúrà fún wọn, máa ṣe wáàsí náà.
Wọ́n oríṣiríṣi Ee, bẹ́ẹ̀ ni. So ní àwọn ọmọ àwọn kan nínú fámìlì bàbá tó gbèsè yẹn ni wọ́n ti ń sọ yìí pé á ẹni tó bá jẹ ìmáàmù yìí, á follow rẹ̀ dáadáa, gbogbo bí ó bá ti jẹ́, yóò gbọ́dọ̀ jẹ́ PhD holder, ó gbọ́dọ̀ jẹ́ kí á follow bẹ́ẹ̀ ni yóò bá ti jẹ́ nù àmọ́ tó yóò sì jẹ́ ẹni tó ṣe é písẹ́ǹtì síta ni wọ́n ti ń sọ báwọn. So gbogbo àwọn bàbá yẹn, nígbà tí àwọn tó jẹ́ Supreme Council of Islamic Affairs ní Ògbómọ̀ṣọ́, wọ́n ti wọlé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe meeting nípa pé bò ní àwọn ọ̀fẹ́ tó pẹ́ rárá bí àwọn fi yan ìmáàmù. Tó ẹni tí ń kí wọn lọ náà nígbà náà, látìgbà tí ó ti di bí bàbá yẹn kú, bí ẹni aráàánú ilé náà ni, aráàánú ilé bàbá náà ni. So nígbà tí wọ́n tàbí pé wọ́n yan, wọ́n ti ṣe meeting, wọ́n ti lọ ṣe meeting, wọ́n ṣàpadà conclude ní meeting wípé ilé Ayílára lọ́kàn.
Pé ẹni tó ìdílé tó kàn tí ó jẹ ìtàn ti mú ìmáàmù mi o lẹ́yìn bàbá yìí o tó kú yìí o, ilé Ayílára ni.
Ilé Ayílára. Kódà ọkọ̀ọ̀kọ̀ fẹ́ di kíní torí pé kò sí ẹnì kankan tó fọkàn sí pé ilé Ayílára lọ́kàn. Ó ti ní àáfàá tí ọ̀pọ̀lọpọ̀ ń fọkàn sí wípé ah, ẹni báyìí ní ọ̀fẹ́ jẹ́, ẹni báyìí ní ọ̀fẹ́ jẹ́, tó sì jẹ́ yẹn dáadáa, tó sì jẹ́ onímọ̀ nínú ìlú. Ìwọ́n gbà tí wọ́n padà wọlé tí wọ́n ṣe meeting, wọ́n ní kí èsì ilé tọ́kàn pé ilé Ayílára lọ́kàn. So ìgbà tó di wípé wọ́n tà ní ilé Ayílára lọ́kàn, wọ́n kálukú tó wò pé ta ni ó wà jẹ́, ta ni ọ̀jẹ̀, ta ni ọ̀jẹ̀, ta ni ọ̀jẹ̀. Àwọn kálukú náà tí wọ́n ń tẹ́ pé àwọn èèyàn wọn káàkiri nínú ilé yẹn náà, wọ́n tí wọ́n ń tẹ́ pé àwọn èèyàn káàkiri nínú ilé tó ọ̀pẹ́ ni a kàn yí ìmáàmù sọ́lẹ̀. Èmi yìí o, lémi mo ti jẹ́, mo súnmọ́ àwọn àgbàlagbà ní Ògbómọ̀ṣọ́ dáadáa, mo bàbá mo sí gbogbo wọn la, mo súnmọ́, mo fi ìpínlẹ̀ Ọ̀yọ́, mo sá súnmọ́ wọn dáadáa. So ìfojú mi kan ìmáàmù sọ́lẹ̀ àti rí.
Nílùú Ògbómọ̀ṣọ́.
L'Ógbómọ̀ṣọ́, ìfojú mi kan wọ́n rí. So tó wá padà wá yá ẹni àwọn padà ń gbọ́ pé láti bí àwọn ti tókìní yẹn lẹ̀, Ọlọ́run, Allahu alam, àwọn padà ń gbọ́ pé wọ́n ti ń tókìní yẹn lẹ̀ tipẹ́ lọ́dà pé ìmáàmù sọ́lé àti náà máa ń wálé kọ̀ọ̀kan, máa ń wá sílùú tí ó yọjú sílùú, ṣùgbọ́n èmi ò rí rí. Èmi ò rí rí, ìfojú mi kàn rí. Kò sí bí àfáà kan ti wà nínú Ògbómọ̀ṣọ́ tí a ní mọ̀. Àfáà kan l'Ógbómọ̀ṣọ́ tí ẹ pé èèyàn onímọ̀ pé Ọlọ́run Ògbómọ̀ṣọ́ bí ilé kan jẹ́ gbogbo àmọ́ wa dáadáa.
Ẹ mọ̀ra yín nílé sílé, bẹ́ẹ̀ ni.
Wàlá àmọ́ wa délé délé dáadáa. Tó ní tó wá ṣẹlẹ̀ ni pé nígbà tó sàdí pé ìmọ̀tọ́lẹ̀ ọ jáde, àwọn míì náà nínú ilé, àwọn méjì wọ́n ń pè wọ́n ní Imam Habibullah, ìtọ́wọ́ tí
Tí Ọlọ́run ní kọ́ mú sí.
Àti wọ́n máa àfáà kan náà, àfáà Mufu, òun náà jáde. So àfáà Mufu yẹn tẹ́lẹ̀, ọ̀rọ̀ tí ó wà ń bí ọ̀rọ̀ tiẹ̀ táwọn yẹn ń sọ káàkiri ńgbà náà ni pé àfáà yẹn, wọ́n ní ń gbẹ́bọ, wọ́n ní oògùn kóògùn bẹ lọ́wọ́ rẹ̀. So tẹ́ wá ibo tẹ́ rí Imam Habibu yẹn náà, àwọn náà gbé Ògbómọ̀ṣọ́. Wọn ò gbé Ògbómọ̀ṣọ́.
Ṣùgbọ́n àwọn èèyàn mọ bàbá wọn, àwọn èèyàn mọ̀ wọn dáadáa. Then mú fún tó jáde lọ́jọ́ Contest tóun náà sì kẹta yìí, Ògbómọ̀ṣọ́ lòun náà tó yẹ pé àwọn bàbá tiwọn náà àmọ́ wo wọn, ṣùgbọ́n Ìmáàmù Tọ́lá àti
Ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Ìmá ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ bèrè lọ, ẹ jẹ́ sáré bèrè kankan láàrin yẹn. Ìmáàmù olórúkọ bàbá Mudiru Markaz yẹn, ìmáàmù olórúkọ bàbá Mudiru Markaz Habibullah yẹn, ṣé ọmọ ilé Ayílára làwọn ni?
Yes. Ọmọ ilé Ayílára ni wọ́n, kódà tí bàbá wọn jẹ́ ẹni tó bá àwọn àfa ìlú ṣe ní àsìkò tí wọ́n wà, bàbá wọn ti aláìsí.
Náà ẹ máa sọ̀rọ̀ yín lọ.
tó bàbá wọn jẹ́ ẹni tó bá wọn ìlú ṣe fẹ́ gbogbo ìlú mọ̀ wọn. Tó ǹgbà tó dàbí pé wọ́n ní Ìmáàmù Tọ́lá, wọ́n ní gbogbo wa yìí náà, kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa wọ́n support Ìmáàmù Tọ́lá àti nígbà táwọn wí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn support Ìmáàmù Tọ́lá, ṣùgbọ́n látẹ́lẹ̀ àwọn tó ń padà ń gbọ́ wípé àwọn kan, àwọn kọ̀ọ̀kan nínú ìdí ayé wọn jáde, wọ́n sọ pé, "Ah, ẹ dákun, tá bàbá ká ní bàbá ẹni yìí?"
Bàbá Tọ́líà, àfa Tọ́líà náà.
Ee, ta bàbá Tọ́lá, ṣùgbọ́n wọn ò jẹ́ kọ́rọ̀ yẹn jáde. Àwọn tí ìdí àwọn tí wọ́n ń bá wọn parí ìdí náà, wọ́n sọ pé àwọn ń bẹ, ẹ dákun, tá bàbá ẹni yìí? Ta bàbá ẹni yìí? Wọ́n ní wọn ò rẹ́ nìkan kan, wọ́n ń fi ọwọ́ pa náà rẹ̀ mọ́lẹ̀. Látàrí tó ti yẹ wọ́n máa fọwọ́ pa náà rẹ̀ mọ́lẹ̀ ni pé bàbá sọ̀hún nígbà náà, bàbá sọ̀hún wọ́n ti dàgbà dé pé wọn ò, bàbá ò mọ nǹkan kan mọ́.
Ìyẹn bàbá àkọ́kọ́, ìyẹn bàbá Ṣọ̀ún.
Bàbá sọ̀hún, bàbá sọ̀hún.
Àwọn ló fi Tọ́líà jẹ ìmáàmù.
Àwọn ni àwọn ni tó wọn ò sí wọn ò wọ́n ti dàgbà pátápátá tí wọn ò mọ nǹkan kan mọ́.
Gbàtọ́ jẹ́ pọ́n tí wọ́n wá, àwọn kan gbá wọlé ni.
Wọ́n kàn ń pè sí wọn lẹ́nu ni. Wọ́n ní àwọn ilé yìí, àwọn ìdílé yìí náà, wọ́n ń kọ lẹ́tà sáàfin wípé ẹni tí wọ́n mú wá yìí.
Àwọn ìdílé Ayílára yẹn.
Ẹni tí wọ́n mú wá, wọ́n ń kọ lẹ́tà sáàfin pé ẹni tí wọ́n mú wá yìí.
Kì í ṣe ọmọlé àwọn o.
Ṣùgbọ́n látàrí pé majority Majority ló fẹ́ Majority ló support.
Wọ́n ti carry vote. Ló ti support.
Kódà gbogbo ẹni àwọn táwọn sọ̀rọ̀ yìí náà, gbogbo ala support ẹ̀ la support sọ̀rọ̀ nígbà táwọn sọ yìí.
Nígbà yẹn
Ṣùgbọ́n àmọ́ àti ẹ̀fẹ́ gbọ́ pé ọ̀wọ́ pé gbogbo ilé kankan àwọn nǹkan ọ̀rọ̀ ilé kankan gbà náà. Tó ń gbà tó tàbí tó kí nǹkan kọ́ tẹ̀ sọ̀rọ̀, Ìmáàmù Tọ́lé àtà wọ́n ṣe interview fún wọn. Ṣe interview, ìgbà tó tà ṣe interview, Ọlọ́run ti ṣe wọ́n ní Ìmáàmù Tọ́lé àti náà ni wọ́n mú àwọn àmì interview ní wà mí interview.
Interview lórí mímọ̀ àbí lórí mímọ̀?
Ẹ lórí mímọ̀. Interview wo náà ní interview kéékèèké náà ní kéèké àwọn ìmọ̀ lọ títí bá náà kakùrá ní kankan ọlábá díẹ̀ díẹ̀. Ẹ tó ń gbà tó sàdé tó di pé Ìmáàmù Tọ́lé àti náà ni wọ́n lóye máa sọ, nkàlùkù support, nkàlùkù support. Ìgbà tó wá di wípé wọ́n sà ṣe tọ̀bánì, ibi tí problem ti bẹ̀rẹ̀ rí. So ibi tọ̀bánì yẹn, the first kutuba tí Imam Tọ́lá tó sí àwọn àmbẹ̀ ìjọ náà, the first kutuba tí wọ́n fi Tí wọ́n parí kutuba, nígbà tí wọ́n parí kutuba.
Tí wọ́n ṣe yà. Ah, mo fẹ́ kẹ́ stable bí tẹ́tí sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn fẹ́ máa shake. Mo fẹ́ kí ẹ stable, network yẹn fẹ́ máa shake díẹ̀ díẹ̀. A lè
Ok, ọ̀dà tó atẹ́gùn ní òkè.
Mo ti ń gbọ́ yín báyìí.
So ó ṣàṣẹlẹ̀ yìí pé nígbà tí wọ́n parí kútúbà, Ìmáàmù Tọ́lá tó sọ yìí pé ìmáàmù sọ yìí pé a ti parí, mo ti parí tòní o, mo tún lọ, mo tún padà bọ̀, mo tún padà bọ̀ níjọ́ 8 yìí, ọba ní mọ́dé ní dé bá o.
Ah, ah. Lórí kíni?
Tẹ̀mọ̀ yìí pé bí ìgbà tí èèyàn tí ìjà kan ti ń tẹ́ èèyàn ti níjà tẹ́lẹ̀ láì pé tó jẹ́ gbogbo àwọn afá ni wọ́n, gbogbo àwọn afá náà ni wọ́n support ẹ̀ yìí, gbogbo àwọn afá ni wọ́n support ẹ̀. Tó lẹ́nu tó máa kọrin ejò kéjò tó bá gbọ́ pọ̀ lọ́mì, ejò kéjò tó bá gbọ́ pọ̀ lọ́mì, ó di dandan kó gbọ́jọ́ kú. Ẹni òkú òyìn lápẹ̀rẹ̀ yìí
Which means ọ̀rọ̀ yẹn jọ bí ẹni pé àwọn náà ti ń kó fèrè pé àwọn ẹbí yẹn ti ń gbé gbèsè àti bá wọn fa nǹkan kan lórí orúkọ tó gbé wá yẹn, táwọn náà ti ń gbọ́ pé ẹ̀ ok.
Ẹ so ó ti ń jọ bí ìgbà tí èèyàn mìíní nǹkan kan tí wọ́n ti wà ń bẹ̀ sílẹ̀. So lẹ́yìn ìgbà náà, ó tún wá tẹ̀lé wípé ẹ̀yìn àfà tá à ń sọ yìí, wọ́n lọ àwọn èèyàn àwọn wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àyímọ̀ wọ́bí tó àyímọ̀ àlewò làmọ́ ní Ògbómọ̀ṣọ́. Wọ́n tí wọ́n ti ń ṣe kún tó dé, wọ́n ní ìmáàmù ń challenge àwọn rábítà pé àwọn ló yẹ kí àwọn ọmọ jẹ́ ìta.
Mi ò gbá àárín ẹ̀rọ, ẹ má bínú.
Pé àwọn ló yẹ kí àwọn ọmọ jẹ́, pé òun ló yẹ kó wọn jẹ́ ọ̀gá.
Ok, àfa Ayílára, àfa Àtọ́lé sọ pé ìyìntọ́ ti ń ṣe ìyẹn rọ́bìtà tó ti wà lóṣogbo lÓgbómọ̀ṣọ́ tipẹ́tipẹ́ káwọn tó dé yẹn o, àwọn ló yẹ káwọn jẹ president wọn àbí chairman dẹ̀ náà jẹ́ ń bẹ̀ láàrin. Ok.
Bẹ́ẹ̀ tó ibò sì ti bẹ̀rẹ̀ ní pé ẹni tó ń pè ní chairman rábìtà ní àsìkò yìí, ní àsìkò yẹn, òun náà ni Alhaji Hashimiyu Bello.
Alhaji Hashimiyu Bello náà.
So Alhaji Hashimiyu Bello yìí, àwọn rábìtà ń gbà tó di pé ìmáàmù débẹ̀, ó débẹ̀ sí wọ́n present ẹ̀bùn, àwọn náà present ẹ̀bùn. Wọ́n gbé ẹ̀bùn lọ fún ìmáàmù Tọ́lá.
Gẹ́gẹ́ bí ìmáàmù tuntun ti lú o.
Ẹ bẹ́ẹ̀ ni. So ìgbà tí wọ́n gbé ẹrù débẹ̀, the first thing tí ìmáàmù ó fi pàdé wọn ni pé, ok, ẹ̀yin ni àyímà wọn ni. Bẹ́ẹ̀ ni àwa ni wọ́n lẹ́yìn lẹ́ ń ba ìsìlámù Ògbómọ̀ṣọ́ jẹ́. Wọ́n lẹ́yìn tó mi wípé bí ìgbà tí àwọn kan náà ọ̀tẹ́ ti sá sábẹ́ sí yẹn, tí wọ́n àwọn kan ti ń lọ bá wọn jẹ́ lọ́dọ̀ rẹ̀, tó ẹ̀kọ́ náà kò wá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kò fi tẹ̀lé ọ̀rọ̀ yẹn níbi kọ́kọ́ bí àtàkùn.
Ẹ̀yà àwọn kan tí lọ ń ṣe rìkíṣí Nígbà àwọn kan tí lọ bá àwọn kan jẹ́ lọ́dọ̀ àfa yìí àfa tọ́lẹ̀ ok.
lọ́dọ̀ rẹ̀. lọ́dọ̀ wọn.
Àwọn kan ọ̀dẹ̀ farabalẹ̀ wádìí dáadáa.
So, gbàrà tí
Ok.
Àwọn ọba balẹ̀ wádìí. So nǹkan àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ sọ fún wọn àwọn àríwọ̀n ni pé ẹ̀yin rẹ̀ ń dà Islam àní ìsìnkú tó dé yìí yóò níyànjú báyìí. Yóò níyànjú. Ẹ̀yin ẹ̀yin náà kọ́ àgbà ó dùn ún pé kò fẹ́ jọ bí ìgbéraga
Mo fẹ́ kẹ́ tó àárín yẹn sọ, ibì kan bírèkì mẹ́ẹ̀ díẹ̀.
Pé ó fẹ́ jọ pé ẹni yìí fún wa sí ìgbéraga ká àbí
Ọ̀rọ̀ gbéraga ní ọ̀rọ̀ tó sọ, ok naam.
Ẹ ó ti gbé eléyìí ṣe ìgbéraga àdẹ́n àwọn àfáà, gbogbo àwọn àfáà wọn lọ kí nílé kò ní kà wọ́n sí aláwọn àfáà lẹ́yọ kọ̀ọ̀kan. Tẹ́ẹ̀tì mọ̀ ní pé gbogbo àwọn àfáà ni wọ́n sọ̀kọ̀ tẹ̀ nìyí ní nípìnlẹ̀ ìbẹ̀rẹ̀.
Nígbà yẹn Bẹ́ẹ̀ni.
Wàláhì, gbogbo àwọn àfáà wọn sọ̀kọ̀ tẹ̀. Tó nǹkan tó sà wá bẹ̀rẹ̀ tó dàbí pé ọ̀rọ̀ ń ó jáde bẹ́ẹ̀, ìmọ̀ ẹni tá à ń sọ yìí táwọn ń kọlu àwọn èèyàn káàkiri pẹ̀lú èébú, bí kọ́lọ sí prógámù bí kan tó ní "Ah, ẹ má ṣe báyìí," kó máa criticize, kó máa criticize àwọn èèyàn pé "Ah, bẹ́ẹ̀ ṣe ń ṣe eléyìí tẹ̀ ń ṣe yóò dáa." Kìnìún kan ẹ mọ̀ bí kọ́lọ bẹ àwọn prógámù kó ní kọ́ máa fẹ́ máa ya àwọn prógámù kan balẹ̀, ẹ má ṣe yìí mọ́, ẹ má ṣe yìí mọ́, ẹ má ṣe yìí mọ́. So kìnìún yẹn ní bí hatred, kìnìún yẹn ní bí hatred sí ọkàn èèyàn.
Àwọn bíi Prógámù wo ló ń condemn kan má ṣe? Ṣáwọn bí òde pé wọ́n ṣe sàárà òkú àbí wọ́n ṣe ijọ́ mẹ́jọ àbí nǹkan kan?
Ọ̀dà Ọ̀dà, ẹ jẹ́ n fún ní example. Wọ́n ń ṣe Tìjàníyà.
Ẹ bá túbọ̀ yẹn sọ, ẹ má bínú.
Wọ́n ń ṣe nínú Central Mosque àwọn Tìjàníyà tẹ́.
Ok, ariwo ti wà mẹ́yẹn.
Tani à tẹ́mi ló dé à? So tẹ́ ń gbọ́ sà?
Náà mo ti ń gbọ́ yín báyìí.
Ẹ ló sà. Ẹ̀hẹ́. So àwọn Tìjàníyà wọ́n ń ṣe, wọ́n máa ń ṣe dáwíyà nínú mọ́ṣáláṣí ní Central Mosque.
Wọ́n ṣe sáwíyà tó máa ṣe asar náà.
Ẹ̀ so nígbà tí wọ́n sà wọ́n wá lọ Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
tó wá jẹ ìmáàmù àbí?
Wọ́n wá lọ kí ẹ̀yìn ìmáàmù tọ́lá àti fún Tọ̀bánì. Ìgbà tí wọ́n lọ kí wọn, so ẹ̀ níbi pé ẹni tó jẹ́ olórí kọ̀dí bàbá yẹn, ẹni tó jẹ́ olórí wọn. So ọwọ́ ìgbà tó dé ọ̀dọ̀ wọn báyìí, ìmáàmù tọ́lá àti bá ní kọ́ka àbí kó túnṣọ̀ lápẹ̀lẹ̀ fàtí, kó kà kó tu, ẹni yóò bá lè tú ẹni yóò àgbàlagbà náà ti àgbàlagbà sí ní
Àgbàlagbà sí ní ẹ̀yà.
Kò lè tú. Ibi tó bẹ̀rẹ̀ sí ní sọ mọ̀ ń gbọ́ ìmọ̀lá tó máa ń ṣe kínífà ní kínífà ìmọ̀ tí a mọ̀ kékeré sí bá nìyẹn ṣe máa ń ṣe sí àgbàlagbà.
Bẹ́ẹ̀ni, ó kù díẹ̀ káàtó bá
wọn. Gbogbo àwọn kìíní ìyá ẹ wá mọ̀ fa ẹ lọ wá mọ̀ fa mọ́tà kìí ti sáàjì àwọn bẹ́ẹ̀ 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 nínú àwọn bẹ́ẹ̀ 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 náà ni wọ́n ń ṣe káàkiri tó ti kọtẹ̀ lọ́dọ̀ gbogbo àwọn afá káàkiri. Ọ̀kan náà àwọn bàbá wa tó jẹ́ àgbàlagbà nínú ìlú Ògbómọ̀ṣọ́ ni à ń pè wọ́n ní àwọn bàbá wa tó ní ṣe àtúnṣe, àwọn jẹ́ àgbàlagbà nínú àwọn àgbàlagbà táwọn ojú l'Ógbómọ̀ṣọ́ lọ́wọ́ báyìí. So ìmáàmù tán láti kọsẹ̀ látara wọn pẹ̀lú èébú, pẹ̀lú pé wọ́n bú wọn. Pẹ̀lú bíbú, ó dàbí ìgbà tí
Kí ni bàbá ṣe fún àbá tọ́lé àtọ́ fi bú wọn?
Ó dàbí ọ̀rọ̀ àyímọ̀ náà ló inú ṣẹlẹ̀
ńgbà ọ̀rọ̀ bí tọ́tọ́lá àyímọ̀ ní Ògbómọ̀ṣọ́.
Ẹ wàlá, ọ̀rọ̀ ọ́rítọ̀ náà lọ ṣẹlẹ̀ ńgbà pé ìmáàmù sáà ní kọ́dà ní tí ń ṣẹlẹ̀ ní pé èyí change ọkọ̀ ọ́fíìsà yìí, ẹ̀yin ọmọ ìjọ kọ̀ mí, èmi gangan ni màá máa jẹ́ àyímọ̀ tí màá máa sọ lórí. So àwọn eléyìí tó àtàbí lọ ṣe CAC, àwọn ìtàbí lọ wọ́n lọ ṣe CAC, wọ́n tàbí síta ọkọ̀ yẹn. Nǹkan tó fà á tí òfin padà rí kìnìyẹn, tí òfin kìnìyẹn gbà mọ́ ń gbà yẹn, ọwọ́ àdì wàhálà wa ni ẹ máa ṣe tiyín, kémi náà máa ṣe tèmi. Tí a mọ̀ yí pé tí a mọ̀ yí pé gbogbo eléyìí tí mò ń sọ yìí, tí a mọ̀ yí pé kò tí ì sí ọ̀rọ̀ fámílì
ọ̀rọ̀ ẹbí ò tẹ̀sí jáde rárá, ọ̀rọ̀ láàárín àfa sáàfà lójú wà lẹ̀ yìí náà.
Ẹ tí a mọ̀ pé ọ̀rọ̀ fámílì kò tí ì jáde.
Àwọn ẹbí tí ń gbé tí wọ́n bọ̀ náà.
Wọ́n ń sọ, ṣùgbọ́n àwọn àfáà tí nítorí tí àwọn àfáà ò tí ì tẹ́wọ́ gbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n dá sáà àwọn àfáà ò tí ì tẹ́wọ́ gbà ọ̀rọ̀ yẹn, inú òjò kọ́wọ́ yìí ó tí Ó sì le.
escalate.
Tó gbàrà tí àwọn àfáà náà ń gbọ́ ilé ìlábẹ́lẹ̀ báyìí pé kì í sọmọlé wa àmọ́ rí. Kì í sọmọlé wa àmọ́ rí. Kì í sọmọlé wa àmọ́ rí tí wọ́n ń gbọ́, wọ́n sàpadà, àwọn àfáà padà nítọ̀. Kí ni ṣẹlẹ̀ bó àwọn àfáà ti wádìí kí ló fà á tó nígbà tẹ́ mọ̀ rí, bó ló ṣe wọnú lé yín tẹ́lẹ̀, bó ló ṣe di tí ó di tí ó wọnú lé yín wá.
Wọ́n gbórúkọ Ìmáàmù tó sì jẹ́ pé ìdílé yín ló kàn.
Ẹni tẹ́ mọ̀ rí, bó ló ṣe tó ṣe wá padà jáde tó ọ̀tá padà ó padà tẹ̀lé pé àwọn kan gbàgbà tí wọ́n gbọ́ yí pé
Ilé ayé ló kàn ó. Wọ́n ti lọ, ok.
Àwọn kan ti Àwọn kan ti dọ́gbọ́n lẹ́yìn. Wọ́n ti dọ́gbọ́n lẹ́yìn. Kódà wàláhì Alhamdulillah, wọ́n nínú àwọn tí wọ́n jẹ́wọ́, bàbá pàpọ̀ yìí ìlú Ògbómọ̀ṣọ́ nísìnyí, wọ́n jẹ́wọ́ wípé ẹni tó jẹ́ mọ́gàjì ní inú ilé ayélujára nísìn ní ọ̀wọ́ tìmáàmù ní oníkangbò tìmáàmù tó jẹ́ mọ́gàjì tí ń tẹ̀lé yín àwọn tó ń gbé wá. Wọ́n ní àwọn fi Ọlọ́run bú wa pé àwọn fọlọ́run bú wa pé wọ́n bú wa fáwọn.
Ibẹ̀ yẹn bírèkì o, bí ọ̀dọ̀ mi ni bí ọ̀dọ̀ yín mi mọ̀, Ọlọ́run fọlọ́run búra pé ò ń bọ̀, mo ń gbọ́ yín, but ó ń ṣe bí pé máa crack díẹ̀díẹ̀. Ọlọ́run fọlọ́run búra pé kí ni?
Èmi náà bẹ́ẹ̀, wọ́n fọlọ́run bú wa yìí pé wàláhì bí àwọn Facebook làwọn ti pàdé ẹ̀. Wọ́n sì ní tí ọba sọ, wọ́n ní tó bá jẹ́ pé kò bá sọ, wọ́n ní tó bá jẹ́ pé kò bá sọ bẹ́ẹ̀ rí. Wọ́n sọ nígbà tí àwọn wọ́n ń dùn ní orí tó sọ pé àwọn kábínẹ̀tì ìmáàmù yẹn sẹ́wọ̀n pé wọ́n sì wà pẹ̀lú ẹ̀ nígbà yẹn, àwọn tí wọ́n fi jẹ, àwọn tí wọ́n wà nípò káfí ìmáàmù jẹ, sẹ́wọ̀n pé wọ́n sì wà pẹ̀lú ẹ̀ nígbà yẹn.
Wọ́n pàdé àáfàá Tọ́lé ní Facebook gẹ́gẹ́ bí ẹ tó mẹ́sàn orúkọ ẹ̀ pé ọmọ ilé Ayílára rí.
Pé mọ́gàjì ilé, ó sì sọ pé ọmọ ilé Ayílára lòun. Ẹni òun fi táwọn gbà pé àwọn sì ní ilé, wọ́n sì lélẹ̀, wọ́n sì ní
Àwọn sì rí pé ó jẹ́ nìkan tó nímọ̀ náà. Ó sì kílèmù lé yẹn náà.
So nǹkan tó fà á tí wọ́n fi táwọn Àwọn ni wọ́n sà gbé wọ so àwọn ni wọ́n sà gbé wọ àárín àwọn èèyàn tó fi di pé ó padà kan.
fi gbà wọlé.
Tó ọ̀rọ̀ yẹn sà ń jẹyọ láàrin àwọn apá pé àwọn kan mọ̀ tó sọ báyìí, àwọn kan tó kan ní olè mọ̀ sọ yìí pé
Àwọn ọmọ rí o, kì í ṣe ọmọ nílé àwọn.
Wọ́n sì ń búra kọ́dà di tí àwọn àfa àtẹ́wọ́ gbà.
Àwọn àtẹ́wọ́ gbà láti gbé yẹ̀wò.
Yẹn. So gbogbo tí mò ń sọ yìí, ọ̀rọ̀ pé ǹjẹ́ kò tó 30 days lẹ́yìn ìgbà tí wọ́n jẹ́ tán lọ́ba ní ọba wa ṣaláìsí. So kò tó 30 days.
Àgbọ́yé.
So sẹ́yìn pé lẹ́yìn ìgbà tí ọba ti lọ́ba nísìn, ọ̀rọ̀ yìí ò lè dọ́dọ̀ ọba mọ́ tún dìgbà tí ọba
Kò ní dọ́dọ̀ bá mọ́ dìgbà tó bá mi bá tún.
So ìjà sàn ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀, ìjà sàn ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, àwọn àbá. Hello sir.
Hello.
Hello sir, hello.
Hello. Ah, ok, mo ń bọ̀. Ah, ṣé ẹ ń gbọ́ mi báyìí?
Hello, mo ti ń bọ̀, mo ń gbọ́.
Mo ti ń gbọ́, èmi kan ti ń gbọ́ yín. Náà mo dìgbà tó bá mi bá débẹ̀ kán tó lè mọ n tó wá sí lórí irú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Bẹ́ẹ̀ ni, tó ọba ní torí ọba ní ìfìmọ̀mù yẹn jẹ. Ṣé wàá rí tó ṣẹlẹ̀, ìjọ wa ti jẹ́ kí ìjà yẹn ṣẹlẹ̀, ìjọ ò jẹ́ kí wàhálà ti ṣẹlẹ̀, nítorí àìmọye àwọn èèyàn ló ti jáde pé á lọ lé kó lórí nígbà yá lọ fà àwọn alágbára nínú ìlú, àwọn olówó, àwọn alágbára àwọn.
Tó ti gba tiẹ̀, tó ti gba tiẹ̀ àbá Tọ́lẹ́à. Ah, yee, kọ́ yìí mi láì bó ṣe ń bírèkì yìí o. Hello?
Hello. Hello sir.
Ọ̀dọ̀ yín bẹ̀rẹ̀ àpò tí ń bírèkì díẹ̀ díẹ̀ sà.
Hello, sir, ń gbọ́ mi báyìí sà.
Ẹ̀hẹ́n, mo ti gbọ́ yóò clear báyìí. Ẹ ní àwọn alágbára kan, olówó kan nínú ìlú.
Ee, àwọn olówó kan nínú ìlú wọ́n wà lẹ́yìn ẹ̀. Ee, wọ́n ti gba tiẹ̀ pẹ̀lú ahọ́n, pẹ̀lú kó mú láhọ́n.
Allahu Akbar. Okay.
So tí àwọn afábá ní tọ́ bá ní ẹlẹ́nìkan bẹ́ẹ̀ lè gbìyànjú kó n fẹ́ lọ sí Central Mosque, wàláhì yóò bá rẹ̀ ní police station ní gbogbo ìtàǹsọ̀ yìí.
Ẹ̀ẹ́n, láti lè sọ pé bí wọ́n fẹ́ lọ sọ̀rọ̀ nípa pé ṣé lóòótọ́ ọmọ inú ilé yẹn ni àbọ̀mọ inú ilé yẹn kọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìgbà yẹn dẹ̀ ní ọba mi ò tí ì jẹ. Bẹ̀rẹ̀ tàbí ọba ó dá sí. Náà, mo gbádùn.
So gbogbo àìmọye àwọn àfáà ni wọ́n gbé lọ sí police station.
Látara ọ̀rọ̀ yìí náà.
Látàyọ̀ kódà gan lẹ́yìn ìgbà náà.
Ètò ọlọ́ọ̀bá tó sì lẹ́yìn alábòsí.
Wọ́n ní police lẹ́yìn ìgbà náà, police, àwọn ọlọ́pàá police station owó dé lọ́dọ̀ wa níbí. Wọ́n ní àwọn fún gbogbo àwọn àfáà, wọ́n tẹ́tí gbogbo àwọn àfáà, gbogbo àwọn wọ́bítọ̀ nígbà yẹn, àwọn wọ́bítọ̀ wọ́n fún wọn ní, wọ́n láwọn invite wọn sí police station, gbogbo àwọn afá fídíò rẹ̀ wà lọ́nà, gbogbo àwọn afá kó àwọn lọ sí police station tí wọ́n pọ̀ rẹpẹtẹ níbẹ̀ tó wọ́n lọ fara hàn ẹ wá kà. So gbogbo àwọn tó nígbà yẹn, ọba Ọlọ́run tà sí
ọba wa padà wá jẹ.
Ọba náà di Ọba jẹ.
Náà. Náà.
So wàláhì tàlá, ọ̀rọ̀ yìí àyìn tí mo fẹ́ ká mú nínú pọ́ǹtì ẹni pé ọ̀rọ̀ yìí ti wà nílẹ̀ kí
ọba tó jẹ rárá, bẹ́ẹ̀ ni.
Kó tiẹ̀ tó dé, ọ̀rọ̀ yìí ti wà nílẹ̀ nítorí tí wọ́n nínú nǹkan tí wọ́n ń sọ, nínú àwọn nǹkan tí wọ́n ń sọ náà ni pé ọba ló pín wa, ọba ló pín wa l'Ógbómọ̀ṣọ́ pé kó jẹ́ Christian. So wọ́n sọ yìí pé dáńtọ́ yìí pé ìmáàmù sọpọ́tì ọba nígbà tó pé ìmáàmù sọpọ́tì ọba tó fi débẹ̀, nítorí ìmáàmù mùsùlùmù tí nínú àwọn candidate tí wọ́n contest fún ọba yẹn, mùsùlùmù ni ìmáàmù sọpọ́tì, mùsùlùmù lọ́pọ̀lọpọ̀ làwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ náà sọpọ́tì.
Mùsùlùmí yóò wá padà méjì ẹ̀.
Nígbà tó bá yìí débẹ̀ Ẹsẹ̀ kò mékì ẹ̀ tó àwọn àfáàlú wọ́n tètè lọ bá ọba, wọ́n tètè dà lọ́sọ́dọ̀ ọba pé ó kúkú gbà wá torí ní tí ń ṣẹlẹ̀ yìí ó ti sú wa.
Ọ̀rọ̀ ní choice, tó bá ti dọba, ó ti dọba náà nìyẹn.
So wọ́n sá tètè present ọ̀rọ̀ síwájú ọba.
Bẹ́ẹ̀
Ìgbà tí wọ́n gbọ́rọ̀ síwájú ọba, ọba wá ní òun promise òun ó ṣe déédéé, òun ò ní Jàǹbá òun ò ní fi síbi kan síbi kan lọ o.
Bẹ́ẹ̀ni.
Nítorí wà ń bẹ̀ ni pé òun ó pe ìmáàmù Tọ́lá.
Náà.
Òun ó pe ìmáàmù Tọ́lá.
Ah, ó ti ń break o. Ọ̀rọ̀ yìí tó ti ń break o. Ó dà pé ẹ tó ti move kó mi lẹ́wà o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, ẹ má move kó mẹ́, ibẹ̀ gangan ló ti ń da. Náà ẹni ọba náà máa gbé ìgbésẹ̀ náà, ó ti ń da báyìí.
Tó wọ́n ní ọba ní àwọn gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Náà.
Pé àwọn pè ìmáàmù Tọ́lá.
Náà.
Àwọn pè wọn pé ìṣàlà àwọn sì máa bá wọn ṣe. Ọba sàpadà dá sí ọ̀rọ̀ yẹn náà ni. Dídá tó bá dá sí, ọba yan ìgbìmọ̀, ó yan committee fún ọ̀rọ̀ yẹn náà.
Náà.
Wọ́n yan àwọn committee kan fún ọ̀rọ̀ yẹn náà, nínú wọn àwọn olóyè wọn kọ̀ọ̀kan kan náà wà.
Náà.
Tó sì jẹ́ pé before kí ọbọ̀ tó dé, ńgbà tí láàrin kọ́bọ̀ tó dé tó ń fa ọ̀rọ̀ yìí mára wọn lọ.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀mù Tọ́lá ti gbé àwọn, ó ti gbé àwọn olóyè kọ̀ọ̀kan kan, ó ti gbé àwọn olóyè yẹn lọ sí kọ́ọ̀tù. Àwọn olóyè ọba, àwọn ìjọba.
Àwọn olóyè ọba àkọ́kọ́, àwọn ọba tàná.
Àwọn náà wọ́n wà mẹ́ẹ̀dì sí o.
Ó yé mi, ó yé mi, àwọn tí ó ti gbé wọn lọ sí ọgbà tọlọ́pàá tó ló di kí wọ́n jọba mi rárá.
Ó ti gbé wọn lọ sí kóòtù.
Ọ̀gá o.
So fún àwọn náà ni wọ́n tún lọ withdraw àwọn ẹjọ́ yẹn padà.
Allah akbar. Náà.
Tí wọ́n ń bẹ̀ fún wọn, tún máa bẹ̀ wọ́n, wọ́n gbé wọn lọ sí kóòtù, wọ́n tún máa bẹ̀ wọ́n padà. So àwọn nígbà tí olóyè, nígbà tí ọba yẹn jẹ, àwọn náà ni wọ́n ọba, àwọn náà lọ́ba yẹn padà tún yàn. Wọ́n lọ ṣe findings.
Ìdí àtúntò ti crack o.
Àwọn
Ẹni àwọn náà, àwọn náà yàn kọ́ lọ ṣe findings.
Àwọn olóyè yẹn náà ni.
Ta ló yàn wọn kọ́ lọ ṣe findings?
Àtàwọn Ọba tuntun tó dé yìí.
Ọba tuntun yẹn ló yàn wọ́n. Ok, ló yàn wọn kọ́ lọ ṣe findings lórí ọ̀rọ̀ tó ń gbọ́ yìí ń pé ẹni yẹn ń ṣe ọmọlé àbọ̀mọlé àbí nǹkan náà.
Pé kí wọ́n lọ ṣe findings lórí ẹ̀ pé wọ́n sì yan àwọn alágbára kọ̀ọ̀kan kan náà nínú ìlú, nínú àwọn tó ń tẹ̀lé ìwọ̀n tẹ̀lé àti náà mẹ́mẹ́. Nínú àwọn tí wọ́n yàn nínú ìlú, àwọn èèyàn ńláńlá nínú ìlú tí wọ́n lọ sí findings. Ọ̀dà wọ́n á fẹnu kò lérí pé n tó ṣẹlẹ̀ ni pé àwọn ó pe meeting sínú gbogbo wọn àti ìdílé àti àwọn Imam Yunus, wọ́n pàdé àwọn ní ààfin, wọ́n mú dé, wọ́n mú ọjọ́.
Náà.
Tó ìgbà tí wọ́n wá sáàfin, wọ́n sì ní kí Imam Tọ́lá sí wọ́n mú màmá wọn lọ́wọ́.
Náà.
Wọ́n ní kí wọ́n mú màmá lọ́sẹ̀ pé màmá ò lè sọ pé èmi ni mo bí ibi tí mo ti sí ní kíní kan kíní kan.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn bẹ́ẹ̀?
Ìyá ló dẹ̀ mọ ibi tó bímọ sí, òun ló mọ ẹni tó máa bímọ fún. Ọgbà àwọn ìyá ló mọ àwọn tó ń bímọ fún. Ìyá ló mọ ẹni tó lọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. So ìmáàmù Yunus tó di kọ́ bá dé náà tẹ̀lé ńgbà tó ti sọ fún mi sọ wọ́n ya igi kan, wọ́n ya kíní tó máa ń yà, wọ́n sà ya bí kíní báyìí tán ní àwọn ó bẹ̀rẹ̀ látòrí ẹni báyìí, ẹni báyìí tẹ̀lé, ẹni báyìí tó tẹ̀lé. Bí fámìlì wọn ti bẹ̀rẹ̀ ṣáà tó fi kan bàbá tí wọ́n. Ìmáàmù Tọ́lá ti yàn kalẹ̀, wọ́n ti yàn, wọ́n sà nìkan wá defend kíní yẹn nínú ilé.
Nínú ilé Ayílára yẹn náà.
Nínú ààfin.
Pẹ̀lú àwọn fámìlì Ayílára.
Hello.
Pẹ̀lú àwọn fámìlì Ayílára, wọ́n á defend ẹ̀ lọ́dọ̀ wọn.
So àwọn àgbàlagbà ń bẹ́lẹ̀ o.
Ó yé mi.
Àwọn èèyàn ńláńlá ń bẹ́lẹ̀, kódà àwọn senator tí wọ́n bẹ́lẹ̀ rẹpẹtẹ tí wọ́n fẹ́ gbọ́rọ̀ yẹn níjọ́ yẹn. So wọ́n sà pé ẹni tí wọ́n pe wá bí wọ́n pe gbogbo wọn jáde, gbogbo wọn dìde, wọ́n sà wọ́n gbogbo igi tí kiri ìtàn tí Tọ́lé àti ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ìtàn yẹn wọ́n dàálù láyà ní kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Kódà àwọn tiẹ̀ ní Tọ́lé àti tó jẹ́ ó sọ nínú ẹ̀ yẹn pé kò sí ẹnìkan kan tí ń jẹ́ bẹ́ẹ̀ nínú fámílì àwọn, kò tí ì sínú tàn fẹ́nìkan jẹ́ Tọ́lé àti nínú fámílì àwọn. Pé kò sínú tàn rárá fẹ́nìkan jẹ́ Tọ́lé àti nínú fámílì àwọn.
Ọ̀dọ̀ Ọlọ́run.
Wọ́n sà fi da gbogbo kìnìún yẹn, ìjókòó yẹn sà fi ọba wa ní ọ̀dà ní tó ṣẹlẹ̀ báyìí ni pé ní ìjọ náà lọ́ba pàṣẹ pé ọ̀yà kí wọ́n lọ ti mọ́ọ̀sì. Kí wọ́n lọ ti mọ́ọ̀sì.
Táwọn máa fi yanjú ọ̀rọ̀ tó wà ńlẹ̀.
Pé tó bá jẹ́ pé kí àwọn ilé ayélujára kí wọ́n wá lọ lé kí wọ́n lọ yanjú ẹ̀ láàrin àwọn, tó bá jẹ́ pé òun náà ni wọ́n bá padà fà kalẹ̀, kí wọ́n wá, kí wọ́n mú wá fún ọba, kí wọ́n mú wá fáwọn yìí pé ẹnì tá a fà kalẹ̀ náà ni a ti rí nǹkan ọmọlé ni òkun sì mú wá.
Bẹ́ẹ̀ni.
Torí tí wàhálà ti wá bẹ̀rẹ̀
Ọkọ̀ tó dìgbà yẹn wọn kọ́kọ́ lọ tì í ná.
Wọ́n ṣe ti mọ́ọ̀sì báyìí, wọ́n já ni. Wọ́n lọ já àwọn bọ́ìsì yẹn, àwọn ọmọ burúkú ni wọ́n ń kó wọlé, àwọn ọmọ burúkú káàkiri káàkiri, wọ́n lọ já mọ́ọ̀sì yẹn ni. Wọ́n sì ànáǹtì lórí rédíò náà nígbà yẹn, wọ́n ànáǹtì lórúkọ ọba wípé àti mọ́ṣáláṣí náà ní ọ̀sẹ̀ yìí. So nítorí wàhálà tí ń ṣẹlẹ̀.
Wọ́n bá lè yanjú wàhálà tó wà ńlẹ̀ náà.
Wọ́n lọ wá, wọ́n lọ fi announcement mi, wọ́n lọ fi counter ọba àti.
Ó tún ti ń crack o, ó tún ti ń crack o, bí a tún ti move ni o.
Ok, mo sì wá kó mi tí mo wà.
Ẹni wọ́n lọ ṣe nǹkan mi láti fi counter tó bá ṣe.
Ìròyìn tí ọba gbé jáde yẹn. Àwọn náà wá lọ ṣe ìròyìn míì, wọ́n fi counter.
Ń bọ́ bá mùsùlùmí jà.
Ọba yẹn. Wọn ò tẹ̀ tí máa sọ pé ọba bá mùsùlùmí jà ń gbà wọn.
Náà.
Tí wọ́n ń sọ ni pé ọba ò sọ pé àwọn ti mọ́ṣáláṣí o. Ọba ò sì sọ̀rọ̀, ọba ò wá sọ̀rọ̀, ọba ò sọ̀rọ̀ ńgbà yẹn. Wọ́n lọ fi ìròyìn míì káńtà àti tọba. Nípa látàrí pé ọba ò fẹ́ kọjá pé wọ́n mọ̀ sọ yìí pé ọ Christian ló fẹ́ dá wà lálẹ́.
Bẹ́ẹ̀ni.
So ìlú ọba táwọn ń wò wọn, ọba ń wò wọn, gbogbo àwọn ààrẹ mùsùlùmí náà, nígbà tó ti di pé ọba gbégbé sẹ́wọ̀n, wọ́n ń ja, wọ́n ń gbogbo àṣẹ ọba wọn ò tẹ̀lé, wọn ò ṣe gbẹ. Àwọn ààrẹ mùsùlùmí tó wà lẹ́yìn ẹ̀, gbogbo àwọn aṣojú mùsùlùmí, àwọn balógun mùsùlùmí, aṣọ ọ̀hún, gbogbo wọn padà kúrò lẹ́yìn ẹ̀, àwọn padà lọ sọ́dọ̀ ọba.
Wọn tó wà lẹ́yìn tọ́lé tẹ́lẹ̀.
Gbogbo wọn padà kú.
Wọ́n padà kó lẹ́yìn wọn lọ sí ọ̀dọ̀ àwọn ọba.
Gbogbo wọn náà ló padà bú.
Ó ti padà bú gbogbo wọn
So gbogbo wọn náà ló ó ti padà bú gbogbo wọn pẹ̀lú kútúbà lórí mímbà yìí, gbogbo wọn ló ti kúlẹ̀ ọkọ̀, àwọn fídíò yẹn wà. Ó ti fi fídíò ṣe, ó ti ṣe fídíò lórí mímbà yìí tó ti bú gbogbo wọn pátápátá pé ọmọ òun lòun, ẹ̀yìn òun ni wọ́n wà. Tó tún bú ọba náà, tó ní ọba pé ọba tó ìgbẹ́ di Adébóyè, pé ọba ò tó bẹ́ẹ̀ di Adébóyè sọ pé bá fi bí ẹni kan tó àwọn nǹkan yẹn.
Ọ̀rọ̀ yín tún ti ń break o, ọ̀rọ̀ yín tún ti ń break o. À ń pè network ibẹ̀ yẹn. Hello? Ah, ó sì ń break náà o.
Hello sir.
Náà.
Hello, tẹ́ ń gbọ́ báyìí?
Ó ti clear díẹ̀ báyìí. Wọ́n á tán pé ọba ò tó gbẹ́ di Adébóyè.
Fídíò yẹn wà pé ọba ò tó ìgbẹ́, ìwọ ọba tó fẹ́ máa pàṣẹ ìwọ tó bẹ́ẹ̀ di Adébóyè.
Ẹ bá rí fídíò yẹn, lè bá mi send ẹ̀ sí WhatsApp nọ́mbà yìí later. Àbí kẹ́ send ẹ̀ sí Messenger náà, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Kò sí problem, kò sí problem. So ó tàbí pé bá sàtì wọ́n ti ṣe ọ̀rọ̀ yẹn nu ọba nígbà tó yá, tó di pé òun náà ẹ̀rù ń bà á látàrí pé kọ́mọ̀jẹ̀ pé wọ́n kàn díjọ́ kan wọ́n wá sí mọ́ṣáláṣí, wọ́n kó àwọn sọ́jà wọlé àbí nǹkan kan. Wọ́n ó tàbí pé ó lọ fún, ó gbọ́ ọba lọ sí court. So bọ́rọ̀ tí wọ́n á bẹ̀rẹ̀ nu, ó gbé ọba lọ sí court.
Ètò Ọlọ́run.
Nígbà tó gbọ́ ọba lọ sí court, wọ́n padà ń sáré pé àwọn fẹ́ withdraw case yẹn.
Lórí pé kí náà gbọ́ba lọ kóòtù fún gangan, kí náà kọ́ ọbẹ̀, kí náà sọ pé ó ṣe fáwọn.
Ẹjọ́ yẹn pọ̀, ẹjọ́ yẹn pọ̀, ṣùgbọ́n nínú ètò ó wà lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n kò tó lọ́wọ́ báyìí ni pé ṣé ọba ló ní pé ọba kọ́ ló ní mọ́ṣáláṣí. Then ọba kọ́ ló fi òun
Ṣùgbọ́n ní ìlú ọba ní mọ́ṣáláṣí wà ṣá. Náà ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Kódà ẹgbẹ́ ààfin ni.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹgbẹ́ ààfin ni.
Náà.
Then ọba kọ́ ló fòun jẹ.
Nítorí kì í ṣe ọba ilé ló fi wọ́n jẹ. Náà wọ́n tún crack díẹ̀ díẹ̀ ni. Wọ́n gbọ́ níbọ̀ tó ń crack, ó tún ti ń crack. Ah, ee, network yẹn.
Hello.
Ẹ̀hẹ́n, ó ti better báyìí, ó ti better báyìí. Wọ́n ní ọba kọ́ ló fà wọ́n jẹ.
Kọ́ ló fòun jẹ, ọba sì kọ́ ló ní mọ́ṣáláṣí. Ẹjọ́ tó kù ní kóòtù ni.
Ìyẹn ló kù ní mọ́sí.
Gbogbo kó tó di pé
Ìyẹn lẹ́jọ́ tó kù ní kóòtù báyìí tí wọ́n ń sọ, wọ́n fẹ́ sọ̀rọ̀ yìí lórí. Náà, ok.
So nítorí wọ́n fẹ́ withdraw ẹjọ́ yẹn ni pé kò sí ọgbọ́n tó di dá. Àwọn tó jẹ́ lọ́ọ̀yà tó mọ̀ òfin dáadáa, wọ́n ti sọ fún pé ò lè win ẹjọ́ nítorí ààfin, fídíò wà pé ààfin ló ti wé láwà ní.
Tó bá tán, àfihàn kan náà lọ́ba yẹn náà tó jẹ́ sí báyìí.
Wọ́n sì Ààfin yẹn gangan náà ni. Kódà bí mọ́ṣáláṣí tó ń sọ pé ọba kọ́ ló ní, inú ààfin ló wà.
Ọba tán, tó tó Ọlọ́run.
So gbogbo ìgbà yẹn kó tó di pé ó lọ kóòtù, àwọn ọmọ tọ́ọ̀gì tí ń kó kí àwọn kan ti pe àwọn olóyè ọba tí wọ́n ń tẹ́kì wọn pé àpá yín ni o.
Gbogbo ẹ̀yẹn jákujàku tẹ ní gbogbo àwọn yẹn, wọ́n dáadáa nìyẹn.
Tó ń tẹ́tí wọn pé àwọn pa wọn pé tẹ́ bá
Láti lè jáwọ́ ni, láti lè jáwọ́ ni, láti lè jáwọ́ lásán.
Tó ń dẹ́rù bàbá wọn. Kódà agbọ́n ńgbà náà pé wọ́n pe ọba náà. Agbọ́n nígbà náà pé wọ́n pe ọba náà, tí wọ́n di wọ́n lórí láyà, wọ́n pe ọba náà. Tó ọba yìí tàbí lórí pé òun ò gbogbo bàtà bá lọ sí ààfin, nǹkan tó bá mú bá wa sọ ni pé wàláhì òun ọ̀dà gbogbo ẹ̀ padà sí bó ṣe wà, ṣùgbọ́n òun ò ní rush nítorí pé wọ́n fẹ́ òun, àwọn rí àpẹẹrẹ pé wọ́n fẹ́ dájẹ́ ẹ̀sìn sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé ṣùgbọ́n àwọn ò ní rush, ṣùgbọ́n àwọn tí ń dá gbogbo wa lójú pé àwọn ò dá gbogbo ẹ̀ padà sí bó ṣe wà tẹ́lẹ̀ báwọn bàbá wa ti fi sí.
Bẹ́ẹ̀ni.
So ní ìsìn, gbogbo àwọn olóyè mùsùlùmí pátápátá l'Ógbómọ̀ṣọ́, lẹ́yìn àwọn kẹ́kẹ́ tóun náà dọ́gbọ́n ti ń jẹ ní ìsìn, nítorí òun náà ti ń dọ́gbọ́n pa àwọn kọ̀ọ̀kan jẹ, gbogbo àwọn olóyè mùsùlùmí tí wọ́n bá ọba àná ṣe. Ṣé ń gbọ́ sà?
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn olóyè mùsùlùmí tí wọ́n bá ọba àná ṣe, tí wọ́n ti bí ẹgbẹ́ fámìlì wọn joyè, gbogbo wọn wà pẹ̀lú ọba. So àwọn tí wọ́n wà pẹ̀lú, àwọn tí wọ́n wà níkangun rẹ̀, bí kó sáré yín àwọn kan, kó sáré yín àwọn kóun náà lè máa rí wọn pìsẹ́ǹtì pé olóyè báyìí náà ń bẹ pẹ̀lú náà, kó sáré yín àwọn lọ́dọ̀ tiẹ̀ fún ara kì í sáwọn tó ti ń bá ọ̀rọ̀ bọ̀ láti ilẹ̀, kó sáré yín àwọn kan, dẹ́n yóò mọ̀ òun náà mọ̀ sáré, yóò fi lè máa claim wọn pé òun náà ní àwọn báyìí. Then àwọn gbogbo àwọn tó ń tẹ̀lé pátápátá, tẹ bá bí wọn ní mọ́ọ̀sì, kódà lónìí mò ń ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, tẹ bá dé Central Mosque ọjà gbó, wọ́n ti kó ọlọ́pàá síbẹ̀ débi. Wọ́n ti kó àwọn ọlọ́pàá síbẹ̀ débi nítorí tí ọ̀rọ̀ mọ́mọ́ àbí tó tún tẹ̀sẹ̀ ṣẹlẹ̀ ní wọ́bítà ní yóò ní òun ló tún fà á o.
Ọjà o.
Tó wọ́n ti kọ́, wọ́n ti bí àwà, wọ́n ti bá àwọn èèyàn wà àìjáàkì mọ́sálásí, tó ti jẹ́ pé kò rí bẹ́ẹ̀, kò sí yìí ń bẹ̀.
Tó ọba ní kò gbọdọ̀ sí yìí, àwọn èèyàn bá ti wọ mọ́sálásí ti pẹ́, ṣùgbọ́n ọba ń sọ pé rárá, òun ò fẹ́ ìjà ìtàjẹ̀ sílẹ̀ rárá.
Bẹ́ẹ̀ni.
Nípa tí ọ̀rọ̀ yẹn ò fi tí tó fi wà bó ti wà, ẹjọ́ wà ní court.
Ó ti yé mi. Ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀rọ̀ ti yé mi. Ọlọ́run ní dààmú yín, Ọlọ́run bá ń dúró tì yín.
Àmín ya Allah.
Mo jọgá tí kò jọgá tí ọfẹsẹ̀ méjì tí ó tọ̀ gẹ́gẹ́ bí promise tèmi promise ẹni tí mo pè tó kọ́kọ́ mo kọ́kọ́ bá sọ̀rọ̀ tó ọ̀rọ̀ tẹ́ni ẹ̀ ń sọ, ó fẹ́ jọmọ́ tẹ́yìn náà sọ. Ọ̀rọ̀ yẹn wà núra wọn, kò sátakò náà ọ̀rọ̀ yẹn rárá rárá rárá, ó wọ núra wọn. Tẹ́yìn náà bá padà gbọ́ ní live program, ẹ̀ realize ẹ̀. You understand? Bọ́ mo ṣàdéhùn fẹ́ nìyẹn pé pẹ̀lú ògo Ọlọ́run, èmi á sì pè ìmáàmù Tọ́lé fúnra mi. You understand? Kó má nítorí mi ò fẹ́ gbọ́ ẹjọ́ ẹnìkan fi dá bí láìpẹ́ tèmi ṣe rí nìyẹn. You understand? Èyí ń pe àfa ayélujára fúnra mi, àfa Tọ́lé, màá sì béèrè béèrè lọ́wọ́ wọn, màá sì jẹ́ káwọn náà sọ tẹnu wọn, àyàfi táwọn bá fẹ́ kí n record, àyàfi táwọn bá lè fẹ́ bá mi sọ̀rọ̀ nìkan ló kù. Ṣùgbọ́n o, èmi ó pè wọ́n pẹ̀lú gan lẹ́ni náà, láti pè wọ́n pẹ̀lú gan Ọlọ́run lẹ́yìn jí màmá jẹ́ kó bọ́ sí láti súnmọ́
nígbà. Ọ̀dà kí wọ́n wà tẹ́ wá tẹ́ bá ti pè wọ́n bá wọn.
Bẹ́ẹ̀.
Ẹ mo fẹ́ fún yín ní àgbájì kàbẹ́ ẹ bá sọ fún wọn fún wọn upload picture daddy wọn.
Ok, ẹ kò sí wàhálà yẹn náà dà, kò sí wàhálà, màá béèrè ìbéèrè tó pọ̀ lọ́wọ́ wọn.
Tẹ́ bá tún wá ní.
Màá béèrè ìbéèrè tó pọ̀ lọ́wọ́.
Tẹ́ bá tún wá ní ẹni tẹ́ bá tún fẹ́ fún more confirmation, mo sì tún ní ìfún sílẹ̀ percent nínú ilé ayélujára kankan, ẹni tó jẹ́ spokesman wọn ní ilé ayélujára.
Mo ní di nọ́mbà ẹni yẹn náà, ẹ bá ń send rẹ̀.
Ẹ̀hẹ̀, máa send ẹ̀ sí WhatsApp.
Kẹ sọ fún wọn pé máa pè wọ́n, ẹni fẹ́ pè wọ́n.
Ó dáa sà.
Nọ́mbà tí ó ṣò tí mo fi ń pè yín sí, kí ni nọ́mbà tó ń ṣò lọ́dọ̀ yín bẹ́ẹ̀? Fẹ́ ṣò ọ̀bí nọ́mbà mi gangan lẹ̀ ń rí. Mi ò gbọ́ yàrá.
07001.
Irọ́, èèyàn máa ó kàn gbé àwọn nọ́mbà mi wá ni, ẹ má worry, màá send nọ́mbà WhatsApp mi sí yín, tẹ máa send ẹ̀ sí, ṣé yé yín? Nọ́mbà ẹ̀ nìyẹn, ṣé yé yín? Ẹ má worry, inshallah. Ẹ ṣeun gan. Jazakumullahu khairan. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Tọ́, alhamdulillahi rabbil alamin. Ẹ bá ṣàkíyèsí, mi ò fẹ́ sọ̀rọ̀ torí mi ò fẹ́ sọ sínú ọ̀rọ̀ tí a jọ sọ pẹ̀lú ẹni tí mo pè yìí. Ẹlẹ́ẹ̀kejì, ẹ ní bínú, mo gbé fúnra wọn. Èyí tí mo play yìí, òun lẹ́ni kejì tí mo bá sọ̀rọ̀. Ẹni àkọ́kọ́ náà, over 40 minutes òun náà ṣe gbádùn mi dáadáa. Sheikh ẹ̀rọ̀sà, ẹni àkọ́kọ́ tí mo bá sọ̀rọ̀, màá play audio tiẹ̀ ń sìn. Ẹni kejì lẹni tẹ gbọ́ tán yìí. Tẹ bá gbọ́n tí mo sọ pé ẹni tí mo kọ́kọ́ pè, so ẹni kejì ló provide nọ́mbà ọmọ inú ilé Ayílára gangan fún mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ kí sínú yẹn, Ọlọ́run dẹ̀ jogún làákà ìfẹ́ nìyẹn, because we spoke nothing less than an hour and 30 minutes. Tẹ bá ń ṣàkíyèsí nígbà tó audio yẹn ń sọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀, ẹ máa gbọ́ tó audio kan máa ń dún pọ́pọ́pọ́pọ́. Bí audio yẹn ṣe ń dún yẹn, $5 $5 ló ń drop nìyẹn, which means tí $5 kan bá ti tán, á tún upload $5 mi. Mo gbé sí automatic so that call wọ̀ ní cut látara pé bí owó ló cut. Torí pé kí ni? Ana wahizul haqq lè dínú lè haqq làkúnà wahizul kadhib làánà Islam banza àbàlà haqq wà adl. Torí mi ò ń ṣe agbẹnusọ irọ́, agbẹnusọ òótọ́ lè ní lórí ẹ̀sìn òdodo. Bọ́lọ́hun ṣe sọ pé huwa alladhi arsala rasulahu bil huda wad dinil haqq liyuzhirahu ala dini kullihi wa kafa billahi shahida. Now, so mi mọ̀ bí a ṣe ṣáṣe ní time 40 minutes lẹ́lẹ́kejì lálákọ̀ọ́kọ́ yẹn náà, ṣé kí n play ẹ̀ ń sìn? Ẹ bá mi tẹ yes. Ẹ jẹ́ nǹkan èèyàn tó bá wà interested láti fẹ́ gbọ́n, at least I ní 200 tó ń wọ̀ṣẹ̀ báyìí. Ẹ jẹ́ nǹkan èèyàn tó fẹ́ gbọ́ nísìn, because ẹni tí ọmọ inú ilé Ayílára gangan ẹ nílè gbọ́ lẹ́ni o. Ìyẹn máa di Wednesday pẹ̀lú ògo Ọlọ́run lálẹ́. Mi ní lọ́bi iṣẹ́ Wednesday, mo fún mo wà off pẹ̀lú ògo Ọlọ́run, máa lè dedicate alẹ́ ọjọ́ yẹn. 9 o'clock náà la máa gbé sí, inshallah. A máa play yẹn 1 hour 30 minutes nìyẹn. Ṣùgbọ́n tẹ ní àkọ́kọ́ tí mo pè kí n tó pe ẹni tẹ gbọ́ yìí, ṣé kí n play tiẹ̀ náà lẹ́ẹ̀kan náà? It's 40 minutes and some seconds. Ṣọwọ́ ó kìkì play ẹ̀ sìn? Ẹ bá ń tẹ yes. Mi ò dẹ̀ ní sọ anything nínú ẹ̀ kó má bàa dín pé wà interrupted. Fáwọn tó fẹ́ ṣe, tó fẹ́ gbé lódìdí, wọ́n á lè gbé lẹ́yìn lódìdí. You understand? Tẹ bá ṣàkíyèsí tẹ́ni yìí sọ nínú audio ẹ̀, tẹ bá ṣàkíyèsí àwọn point kan bẹ̀, point ń pé ilé mẹ́fà ní jẹ ẹ̀kọ́ lẹ̀, point pọ̀ nínú ẹ̀mí mọ̀ bí ẹ gbọ́ dáadáa mo torí mo fẹ́ kẹ́ compare pẹ̀lú èyí tí a fẹ́ play ń sìn. Tí bá play ẹ̀ tán, màá kàn sọ̀rọ̀ wọn bá kan tí ò ní ju 10 minutes lọ. Tó bá wá di Wednesday ní ìsìn láì tàn án lá kọ́lọ́ ń ṣẹ́ mi kù àtẹ̀yìn náà tẹ́fẹ́ gbọ́, àwa play ti ọmọ inú ilé gangan. Ìyẹn kẹnu o, ó kẹnu, ó kẹnu, ó kẹnu. Tọ́ àwọn èèyàn ní play, ẹjá wa lọ, ẹjá wa 40 minutes kejì yẹn lọ. Ẹ̀ ó dà ń pòun ní kọ́kọ́ yẹn lélẹ́yìí, kejì yẹn dà, kẹta, kẹrin náà mo ti débẹ̀. Òun ni bismillah. Ẹni play àbí? Tọ́ Eléyìí ò mú bọ̀ o. Ṣé ìṣe kankan náà ni? Òun kọ́ nù, òun bọ̀, ẹ jẹ́ n tún wá. Mo ti rí 41 minutes nìyẹn, bismillah.
Tí mo torí ẹ̀ pé òun ni pé nípa ọ̀rọ̀ ìmáàmù wa Tọ́líà, Sheikh Tọ́líà tí wọ́n jẹ́ ìmáàmù fún Ògbómọ̀ṣọ́ tí à ń gbọ́ tí awuyewuye pọ̀ rẹpẹtẹ tó ti lọ rẹpẹtẹ títí wàá dórí pé àwa padà rí pé ọba àti aráàlú wọ́n yan ìmáàmù míì.
Ẹ like, love, kẹ́ sí ẹ̀.
Ló fà á tí èmi náà jẹ́ nìkan tó máa ń wádìí òdodo kó tó dín pé mo sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rárá. Ṣe understand?
N tó tọ́ sí gbogbo mùsùlùmí nìyẹn.
Exactly. So Mashallah.
Torí pé Suratul Hujurat, Suratul Hujurat, Quran 49 verse 6, ó ní in ja'akum fasiqun binaba'in fatabayyanu.
Wallahi, wallahi, wallahi.
Inú gbogbo àwọn tí wọ́n ń gbọ́ sọ̀rọ̀ yìí nínú àwọn tó jẹ́ mùsùlùmí, lẹ́yìn Rọ́bítà àti Ittihadul Wa'izin nìkan, àwọn sọ̀rí méjì tí wọ́n ṣe ń tí Kùránù wínú.
Allahu akbar. Allahu akbar.
Àtúntì Professor Olóyèdé táwọn náà sọ pé Supreme Council for Islamic Affairs ló rán wọn wá.
Naam.
Tọ inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n wá wádìí bí Kùránù ṣe wí, àwọn méjì péré ni wọ́n mú report wá. Rábítà mú report ó kúnlẹ̀, wọ́n sì copy gbogbo àwọn parties tó wà involved. Àwọn Ittihadul Wa'izin, àwọn ò tí ì submit report, àmọ́ wọ́n voice out. Bọ́rọ̀ ṣe rí nì. Tọ́ dìgbà tí ń sọ̀rọ̀ yìí, Professor Olóyèdè tán láwọn lead team Supreme Council for Islamic Affairs lórí ọ̀rọ̀ yìí, wọn ò tí ì drop report sí anywhere. So èyí tẹ́yìn náà ń wí yìí yóò dùn mọ́ mi. Ẹ jẹ́ kí gbogbo ayé ó gbọ́, kí wọ́n mọ òkodoro ohun tó ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́.
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run.
Ohun tó ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ni, torí tó bá kan tó bá Tó bá kan ìsìlámù ìlú kan.
Àkọ́kọ́ náà, gbogbo ohun tí ò bá mọ̀ kó tètè mọ̀. Ọ̀rọ̀ yóò kan ọba pàápàá.
Allahu akbar. Tó bá ti kan Tó bá ti kan ìlú kan tó jẹ́ mùsùlùmí ló kọ̀rọ̀ mùsùlùmí ni ó kan gbogbo mùsùlùmí ìlú yẹn, pé gbogbo ìlú Nàìjíríà.
Ó ti kan gbogbo wa. Ó ti kan gbogbo wa. Ó ti kan gbogbo wa.
Pàápàá jùlọ South West. Wàláhì, àyàfẹ́ alábòsí ló kù.
Ṣé ẹ rí Gbogbo àwọn tí ó bá wádìí ọ̀rọ̀ yìí, ìbéèrè kan lèmi kàn fẹ́ béèrè. Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí kò rújú fa.
Allahu akbar. Bẹ́ẹ̀ni.
Ipò bí ó ti wà yìí, ẹ ó bú ọba ni, ó ṣe bá ni, ó ṣàwọn wàhálà, ọ̀rọ̀ yìí ò rújú. Kódà tó bá rọrùn ká pé bóyá small conference, káfà tọ́lé wà ń bẹ̀, ìdílé ayélujára wà ń bẹ̀, tí àwọn tí ó bá jẹ́rìí náà kó kálukú wà ń bẹ̀.
Masha Allah. Bẹ́ẹ̀ni, ó sì máa dórí bẹ́ẹ̀ náà.
N tó bí ọ̀rọ̀ ni pé èyí ṣe ọmọ ilé Ayílára. Torí pé nílùú Ògbómọ̀ṣọ́ ni ọ̀nà méjìlá ń gbà jẹ ìmáàmà, ọ̀nà méjì ni ìmáàmà Ògbómọ̀ṣọ́.
Ẹ má bínú o, ṣe rí pàtì bí tẹ́ dé yẹn gangan, òun ni tèmi kọ́kọ́ fẹ́ béèrè wípé àkọ́kọ́, ṣé ó ní àwọn ìdílé tó ti máa ń yan ìmáàmù nílùú Ògbómọ̀ṣọ́ tó jẹ́ ìmáàmù ìlú ni àbí báwo?
Ṣe rí nílùú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ti design rẹ̀, Ọlọ́run ti design rẹ̀ Òun ni pé ọ̀nà méjìlá gbà jẹ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ láti pilẹ̀.
láti pilẹ̀.
Ọ̀nà méjìlá gbà jẹ ìmáàmù.
Allahu Akbar.
Ọ̀nà àkọ́kọ́, lẹ́yìn ìmáàmù tó kọ́kọ́ jẹ àti àwọn ọmọ kéwú rẹ̀ méjì tí wọ́n jẹ tẹ̀lé àti ẹnìkan tó jẹ́ mùfásírù fún àwọn ọmọ ọba nígbà náà. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí is between 18 something and 19 something. Ṣé máa ní tẹ̀mí tẹ̀ lọ́ba?
Bẹ́ẹ̀ni, inshallah, inshallah.
So tó báyìí, lẹ́yìn àwọn mẹ́rin àkọ́kọ́ tí wọ́n kọ́ jẹ yẹn, àwọn tó jẹ tẹ̀lé wọn, ilé ni, ilé ni, ilé ni. So ilé bá tiẹ̀ wá fa ìmáàmù kalẹ̀, ìtọ́ra àwọn mẹ́rin àkọ́kọ́ tí wọ́n kọ́ jẹ. The first imam l'Ógbómọ̀ṣọ́, bàbá Muhammad Nafi Ọ̀nàníyì. Ṣọ̀ún àkọ́kọ́, Ṣọ̀ún Olúwùsì ló pe bàbá yìí wálé láti ilẹ̀ Tápà.
Allah.
Wípé ìlú mi bùkátà àáfàá tí ó mọ síwájú àwọn mùsùlùmí ibẹ̀. Àtàdátẹ̀ àwọn àáfàá wà l'Ógbómọ̀ṣọ́. Àmọ́ ọlá pé inú gbó inú ìgbẹ́ ni Ògbómọ̀ṣọ́ ń gbà yẹn, kò tí ì fẹ́ tó báyìí. Ibi tí wọ́n fi kalẹ̀ fún àwọn mùsùlùmí pé bóyá àyín náà ẹ̀kọ́ mọ́sálásí tí ń fẹ́ àwọn àlìjẹ̀nú ń dà wọ́n láàmú.
Allahu Akbar.
So ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ń gbà yẹn, sẹ́wọ̀n pé ayélujára wọn nígbà yẹn, ìròyìn máa ń lọ. Lóòótọ́ ayé yẹn ò tún jára wọn tó ti sìn, àmọ́ ìròyìn máa ń fly nígbà yẹn pé ẹnìkan sì wà tó jọmọ ìlú yín o, ó ṣe gbá, ó ṣàwo. Ní Ṣọ̀ún Olúwùsì fi ránṣẹ́ sí bàbá yẹn. Bàbá yẹn wá dé, sẹ́wọ̀n pé automatically ẹni tọ́lọ́run bá gbé agbára fún náà ni àwọn àyókù gbà fún. Àwọn àfáà tán wà nínú ìlú yẹn tẹ́lẹ̀, àwọn dọmọ tí ó fún.
Allahu Akbar.
Ní bàbá yẹn fi jẹ́ ìmáàmù alákọ̀ọ́kọ́. Tó àwọn ọmọ kéwù rẹ̀ méjì, àwọn náà jẹ tẹ̀lé. Kó tó wá kan ìmáàmù ẹlẹ́ẹ̀kẹrin táwọn jẹ́ ẹni tó ti wà nínú ilé ọba, táwọn ọmọ ọba kan sì gba Islam.
Allahu Akbar. Náà.
Ṣé ìgbé ìmáàmù mẹ́ta ló ti jẹ yẹn?
Bẹ́ẹ̀ni.
Fúngbà tó wá ń jẹ àbó ní ìmáàmù ẹlẹ́ẹ̀kẹrin ó ṣe jẹ ọba àgbà yẹn wá ní à ìmáàmù kílẹ̀ tó wá ká mo nílé ìmáàmù nínú ilé mi. Ìmáàmù nínú ilé mi kó mo ní ẹni tó lè jẹ ìmáàmù nínú ilé mi. Bàbá yẹn dẹ́nu pásítọ̀ wọn bí bàbá yẹn ti jẹ ìmáàmù nù.
Allahu Akbar.
Wọ́n pe bàbá yẹn ní Abdulrahman Bango.
Bambo.
Tó bó ṣe di ilé mẹ́rin tí ń jẹ ìmáàmù nìyẹn. Ilé Abógundé àkọ́kọ́, lẹ́yìn náà ilé Òkè Odò ní Mọ́sífà. Lẹ́yìn náà ilé Adúín, kó tó wá kan ilé Báńgọ́. Àwọn the first four set of imam lọ.
First set of imam.
Nígbà tí bàbá Báńgọ́ wá kú ń bẹ̀, wọ́n wá padà sí ilé Abógundé láti mú ìmáàmù ẹlẹ́ẹ̀karùn-ún.
Ok, ilé Abógundé. Náà.
Ó ti eyín máyùn ilé Abógundé láti mú ìmáàmù ẹlẹ́ẹ̀karùn-ún. Ṣé ẹ mọ̀ pé ìmáàmù Òkè Odò òun ní nọ́mbà 2, Òkè Odò ní ìmáàmù nọ́mbà 2 ti wá.
Bẹ́ẹ̀ni.
So ìgbà tí ìmáàmù nọ́mbà 5 tó wá láti ilé Abógundé táwọn kúrò ń bẹ̀, wọ́n láti padà sókè odò láti mú ìmáàmù nọ́mbà 6.
Nọ́mbà 6 náà.
So wọ́n mú ìmáàmù nọ́mbà 6 ní Òkè Odò. Ìgbà yẹn wá ní Sheikh Mahmood Ayilara, àwọn ń jẹ́ Mufasir, tí wọ́n sì tún kúrò sí mọ́ ìmáàmù nọ́mbà 6 lókè odò.
Ok, naam.
Kódà àwọn àgbàlagbà sọ fún wa pé ọmọ kéwú ni ìmáàmù lókè odò jẹ́ fún Sheikh Mahmood Ayilara.
Sheikh Mahmood Ayilara àkọ́kọ́, naam.
Àmọ́ nítorí pé ọmọ kéwú ni ìmáàmù òkè odò, ìmáàmù nọ́mbà 6 jẹ́ fún Sheikh Mahmood Ayilara.
Bẹ́ẹ̀ni, ok.
Àmọ́ nígbà tí ilé wọn èyí jẹ ìmáàmù Ayilara ò tí ì máa jẹ ìmáàmù ńgbà yẹn.
Naam.
Tó Mufasiru wọn ò jẹ ìmáàmù rí, Mufasiru ni wọ́n jẹ́ fún àwọn ìmáàmù títí ń jẹ. Tó wọ́n wá jẹ́ pé ọmọ kéwù mi ni ó wà ní orí ìmáàmù nísìnyí. Tó ìjọ tí ìmáàmù yìí ò bá ráàyè tàbí tí sípẹ́ nígbà tí sípẹ́ẹ̀sì dé, ìmáàmù Ayilara ló trọ́ọ̀sì pé ẹ̀yin ni ẹ máa bá ń kí.
Allahu akbar.
Torí pé nínú ìṣẹ̀dá wa l'Ógbómọ̀ṣọ́, àní náà ìdí. Pẹ̀lú tí ń ṣẹlẹ̀ ní àárín àwọn alálàáfàgbà kò sí náà ìdí. Tó ìmáàmù tó bá wà ńbẹ̀ tí ò bá tiẹ̀ ní láǹfààní àti lè kírun, inú ilé wọn náà tún ní ẹlòmíì ó ti lọ kírun tó bá ń ṣe pé ìmáàmù yẹn ti bẹ̀ láyìí.
Allahu akbar, Allahu akbar.
Tó àmọ́ nítorí pé bàbá yẹn, ìmáàmù ẹlẹ́ẹ̀kẹfà yẹn lókè odò, ọmọ kéwú Sheikh Mahmood ni, ó sọ àbá yìí ni ẹ mọ́ báńkì tí bàbá yẹn fi kú. Ìgbà tí bàbá yẹn wá kú, tó wá di pé àwọn tí ó kàn gẹ́gẹ́ bí ètò àwọn ágbín táwọn dìde pé àwọn fẹ́ jẹ ìmáàmù. Ìmáàmù Sheikh Mahmood Ayilara pẹ̀lú ìjẹ́rò fásitì ṣe àwọn pé kò tí di ìmáàmù fásitì ni, àmọ́ ìṣe ìmáàmù rẹ̀ ó ti dùn máràlú.
Allahu Akbar.
Ó ti dùn máràlú.
Bẹ́ẹ̀ni.
Tó ní ọba àgbà yẹn pẹ̀lú directive láti ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ nígbà yẹn. Lọ́wọ́ ni àti Mahmood lẹ̀ tí ó máa ṣe ìmáàmù lọ, n kò ṣe fóun náà ní tí ń ṣe kó tiẹ̀ tó di pé ìmáàmù gangan ó kú.
Allahu Akbar.
Ẹ ti rí bí ọ̀pá Ayílára àkọ́kọ́ ṣe wọlé nìyẹn.
Ayílára àkọ́kọ́ ṣe wọlé nìyẹn.
Ṣé wọ́n di márùn-ún? Ṣé wọ́n ti ilé márùn-ún nù, kìí ṣe ilé mẹ́rin mọ́. Wọ́n ti ilé márùn-ún nù. Ayílára àkọ́kọ́ yẹn, Sheikh Mahmood Tawawi wọ́n jẹ ní 1917 as imam. Wọ́n sì kú, wọ́n sì papòdà ní 1919.
Allahu Akbar.
So pẹ̀lú gbogbo manipulation, ṣe é mọ̀ pé ntí àwọn mẹ́rin jà tí ó tó fi di ndéyàn márùn-ún jà sínú. Wọ́n wá ń ṣe manipulation yẹn títí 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 tí tó fi di 2021.
Allah.
2021 kó tó wá di pé àwọn àgbàlagbà foríkorí wọ́n gba síbi ìgbà sọ̀gbà ń bò ṣe parí lára ti jẹ ẹjí ó kà wọ́n náà. Èyí tẹ̀yìn yóò kó fún ẹ̀jẹ̀ mẹ́ta mẹ́rin ẹ̀jẹ̀ òun náà tún jẹ̀ kan sí. Bó ṣe kó ka Ayílára nù. Tó ó wá ka Ayílára nìyí. Àwọn ọ̀kan pàtàkì nínú àwọn tí ń kún tọ́lé lẹ́yìn tí ń fún ní bákìn. Ọ̀kan pàtàkì nínú wọn, ilé wọn ló produce ìmáàmù tó pèsè tí wọ́n tó sọ pé ó kàrà Ayílára. Meanwhile, ẹgbẹ́ nìyẹn nígbà tó kan ilé wọn lókè odò fún ẹlẹ́ẹ̀kejì, Ní 1976, bàbá Ṣọ̀ún ìgbà yẹn mo ò gbà nítorí pé wọ́n ṣe ń fáwọn ará ajọ́ ń fìràṣà pọ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá yẹn wò pé eléyìí kò ní lè mójútó ọ̀rọ̀ lù. Bàbá yẹn ò yẹn ẹ̀gbọ́n wọn yẹn, ẹ̀gbọ́n yẹn sì wà láyé títí òun náà ń pè ní Alhaji Ali. Bàbá yẹn ní wàá máa deputize fún Tọ́líà tí Tọ́líà ò bá sí nílé. Ayílára la ló wà nípò, àmọ́ bàbá yẹn láti ilé ìmáàmù àná ní wàá deputize fún Tọ́líà tí Tọ́líà ò bá sí nílé. Ni wọ́n tún wá máa refer sí issue 1976. Definitely conspiracy ni láti pilẹ̀. Àmọ́ sọ kò sẹ́ni tó rọ̀ pé wọ́n ń ṣe gbogbo yẹn. Kó tó wá di pé wọ́n gbé Tọ́líà wọlé, wọ́n wá gbé Tọ́líà wọlé. Ṣé ẹ̀ wọ́n àwọn ọmọ ilé òmùra wọn?
Bẹ́ẹ̀ni, of course.
The first introduction Tọ́líà làwọn tí ó wà nílẹ̀ sọ pé ẹni yìí ṣe ara wa. Kí wá ní the next thing? Wọ́n wá polarize nínú ilé yẹn. Torí pé Ayílára igun méje ni wọ́n. Ọkùnrin mẹ́fà, obìnrin kan. Ṣe é pé igun àwọn ọkùnrin láti máa sọ̀rọ̀ ìmọ̀ràn pẹ̀lú wọn. Igun obìnrin òun ti lọ lọ́kọ níbòmí. So ọ̀kan nínú àwọn igun mẹ́fà Ayílára yẹn, wọ́n wá ti ìmáàmù bọ̀bẹ̀. Ọ̀rọ̀ yẹn ń bẹ ní kóòtù ti sin ní kẹta sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Torí wà nínú tí kóòtù ń determine. But n tó sure tó sì hàn tí Tọ́líà náà ò sì contest, kódà tí ìyá rẹ̀ gùn ò lè resolve. Òun náà ni pé kì í ṣe ọmọ igun tí wọ́n pè.
Kì í ṣe ọmọ inú ilé Ayílára.
Tó bá tó ṣe ọmọ igun tí wọ́n pè ọ́, ò lè jọmọ ilé Ayílára. Wọ́n sì bi ìyá léèrè. Ìyá tó bí Tọ́líà wọ́n pè é síwájú Ṣọ̀ún. Wọ́n bi léèrè pé ìyá bo lẹ bímọ sí. Ọ̀rọ̀ tí ń sọ yóò lẹ́lẹ́rìí owó àwọn tó wà mẹ́rin bẹ́ẹ̀ òun ò tí ì kú. So ìyá lòun ò bímọ sílé Ayílára. Alẹ́ mọ̀ nílé Ayílára, ìyá ní òun ò mẹ́nìkan kan àfẹ́ nìkan. Ẹni tí ìyá yẹn wá dárúkọ, ẹni yìí ṣe ìyàwó ilé Ayílára kan. Pèlè pé yóò jẹ́ ọmọ ilé Ayílára tàbí yóò ní àlákọ̀ọ́kan nílé Ayílára. Àmọ́ l'Ógbómọ̀ṣọ́, ìṣesí wa, ìṣesí àwọn tí wọ́n bí wa, tèmi àti ń ṣe jọ ń sọ̀rọ̀ yìí, lẹ́yìn bá jóbìnrin, tèmi jọkùnrin, àbẹ́yìn jọkùnrin, èmi jóbìnrin, ní tó bá ti lè mú wa gbénú ilé kan náà l'Ógbómọ̀ṣọ́, ọmọ là gbọ́dọ̀ fẹ́ra wa. Wọ́n ní tẹ̀gbọ́n-tàbúrò ni wa.
Bẹ́ẹ̀ ni, tó bá ti jọ gbénú
Àwa náà ti mọ claim pé tẹ̀gbọ́n-tàbúrò ni wa. But in the real sense of it, ṣé n tó bá jẹ́ tọ́ yín ṣé mi lè gbà á? Ṣé n tó bá jẹ́ tọ́ tèmi ṣé ẹ lè gbà á? So ọ̀rọ̀ yín ò rújú rárá. Tó bá ṣe pé even tó fi torí gbogbo àwọn brother alùsùnà, torí àwọn ń feel pé wọ́n ń takò súnà ni, kò sí ní jẹ́ takò súnà.
Àbòsí nìyẹn.
Bá súnà láfẹ́ gbogbo wa ó ṣe.
Àbòsí nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Káwọn pé Tọ́líà, káwọn pé àwọn tí wọ́n bá trust, kán wá béèrè lọ́wọ́ tán, ṣàlàyé bó o ṣe jẹ́ ọmọ inú ilé yìí. You are 40 years of age. Wọ́n yẹ kó o lè ṣàlàyé bí bàbá rẹ̀ ti rí. Tó bá ti wá ní ọkéré ńgbà tí bàbá rẹ̀ fi ṣaláìsí, because ó ń claim pé 1981 náà bí òun, bàbá òun ṣaláìsí ní 1988. Ok, ọ̀làwọn àgbààgbà ó ní ẹ̀yìn 14, ẹ̀yìn 15 ní ìwọ number 14, fine. Àwọn àgbààgbà from number 1 to number 13 tí wọ́n bá ń bẹ, ó yẹ káwọn lè describe bàbá wọn.
Of course.
Tí wọ́n bá sì ń júwe bàbá wọn, àwọn àgbàlagbà tí wọ́n jẹ́ size bàbá wọn, kódà táwọn míì tó ju bàbá wọn lọ, wọ́n ó lè sọ, "Ah, no, no, no." Ó possible kó ṣe pé orúkọ tẹ̀yìn ń pe bàbá yín kọ́ lórúkọ táwọn aráalé ń pè.
Wọ́n ń pè é yà, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀.
Gbogbo options yìí náà làwọn yẹn ti mú wá, but gangsterism yìí náà ni.
Allah.
So bí kan máa fọlọ́pàá pàwọn èèyàn, bí kan máa ṣe wàhálà, bí kan ṣá máa oríṣiríṣiríṣiríṣiríṣi. So àwọn bíi set márùn àbí mẹ́fà náà ti ń ta bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ yìí. Ọ̀tọ́ bá ti ń débi pé clear your paternity, tí o bá lọ gba injunction, threat ó sì máa gúnrí ara wọn, threat ó sì máa gúnrí ara wọn. So kódà threat ló pọ̀ tèmi ò fi ṣe fídíò lórí rẹ̀ mọ́. Tíjọ́ ni tí mo ṣe yẹn, ó kàn ká mi lára pé á bó làwọn èèyàn ṣe ń ṣe àbòsí báyìí tẹ̀ tí wọ́n bá kò sí lè ń ṣe.
Allahu akbar.
Ló jẹ́ kí n tó ṣe fídíò yẹn jáde. Mo sì tún fi rí tí ètí ti ń bẹ́ńlẹ̀ pé ẹ má gbàgbé, ọ̀rọ̀ yìí ò rújú.
Bẹ́ẹ̀ ni.
L'Ógbómọ̀ṣọ́ bá àti jẹ ìmáàmù.
Báyìí la ṣe ṣe.
Nígbà tó sì wá tó ló fẹ́ jẹ ìmáàmù, ìbéèrè yẹn náà bí ọ léèrè pé ọmọ ilé wo ni ọ láti jẹ ìmáàmù. Ó sì sọ pé ọmọ ilé ìmáàmù kan yọ, fine, wọ́n sì fi ọ jẹ. Tọ́ àwọn tí wọ́n ń rún ọmọ náà ló wá sọ pé àìsọ ọmọ ilé wa.
Àbí?
What's the next thing to do? Ṣebí tí wọ́n ṣàlàyé bó ti jẹ́ ọmọ ilé wọn ni?
Ojú bẹ́ẹ̀ lọ náà.
Tí wọ́n ṣàlàyé ni bó ti jẹ́ ọmọ ilé wọn, ọ̀rọ̀ bá sì parí.
Of course.
Even bàbá wa tòun tán jẹ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Nígbà tọ́rọ̀ olóyè ìṣẹ̀lẹ̀, ta ni ó jẹ Ṣọ̀ún, ta ni ó jẹ Ṣọ̀ún? A rí apá kan nínú ilé wọn tó sọ pé òun ìsọmọ ilé àwọn mọ̀nà.
Tó Ọlọ́run.
Àmọ́ kí ni bàbá yìí ṣe?
Wọ́n sì ṣàlàyé ara wọn bí wọ́n ti jẹ́. Fọ́tò bàbá wọn, wọ́n gbé jáde. Fọ́tò àwọn tó jẹ́ wọn bàbá wọn, wọ́n gbé jáde. Gbogbo àwọn tí wọ́n táwọn náà mọ̀ kéékèèké, wọ́n pè wọ́n jáde. Tọ̀ ní mágàjì igun ilé bàbá ń sọ, "Ah, ọmọ mi lélẹ̀, torí fọ́tò ẹni tó fi hàn mí yìí, fọ́tò àbúrò mi ni, fọ́tò ẹ̀gbọ́n mi ni." Lọ́wọ́ bá parí. Lọ́wọ́ bá parí. Ṣé gbogbo àwọn èèyàn tó wá mọ̀ nípa ọ̀rọ̀ yìí ni wọ́n á ti kú tán ni?
Àbí Àbí náà.
Gbogbo wọn ò kú tán, wọn bẹ̀. So ọ̀rọ̀ yìí ò rújú pàápàá. Ẹni tó wà fún fẹ́ yanjú ọ̀rọ̀ yìí at this stage, torí pé àdéhùn tí ń bẹ́ẹ̀ ni pé tó wá ṣe pé court ló yanjú ọ̀rọ̀ yìí, àkọ́kọ́, tọ́líà ò lè jàre ní court, torí pé Issue mẹ́ta ló gbé lọ sí court.
Pẹ̀lú gbogbo tó wà nílẹ̀ yìí.
Issue mẹ́ta ló gbé lọ sí court. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ṣe ń sit, wọ́n ṣe cross examination àwọn witnesses lọ́wọ́ nìbàdàn bá a ṣe jọ ń sọ̀rọ̀ yìí. So ó ní ọba kọ́ ló fi ọ́ jẹ, fídíò sì wà, fọ́tò wà, àwọn documents tó sign lóríṣiríṣi wà nígbà tí wọ́n fi ń wé ọ ní láwà níwájú ọba. Ṣe àwọn péjọ yẹn ti wó?
Of course.
Ẹlẹ́ẹ̀kejì, ó ní ọba kọ́ ló ní mọ́sálásí. Ó ní ọba kọ́ ló ní mọ́sálásí. Meanwhile, ibi tí mọ́sálásí yẹn wà, orí ilé ọba ni.
Tó tọ́ Ọlọ́run.
Gẹ́gẹ́ bí ìṣe Yorùbá, ààfin ọba ní, mọ́sálásí ọba ní, ọjà ọba ní.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọjà ọba méjì, ọjà ọba méjì ló yí ààfin àti mọ́sálásí kó.
Allahu Akbar.
Ògbó ló lè sọ pé ọjà tọba ní, ààfin tọba ní, mọ́sálásí kìí ṣe tọba, but ọjà tó wà lẹ́yìn rẹ̀ tọba ní.
Gẹ́gẹ́ bí ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá la ṣe máa ń ṣe tipẹ́tipẹ́.
Ẹ bó ti Wọ́n sì bí wọ́n léèrè ṣé nígbà tó wá ní kí n ṣe mọ́sálásí ọba, mọ́sálásí ta ni? Pé ti bàbá rẹ ní àbí bàbá tèmi?
Allahu Akbar.
So ẹlẹ́ẹ̀kẹta, òun wá ní ọ̀rọ̀ bóòlù ṣèjọba ilé.
Ìyẹn ló dẹ̀ wà very important.
Ohun tí ń bẹ ní kóòtù.
Torí ẹ̀tọ́ ẹ̀tọ́ inú ilé tọ́líà, ẹ̀tọ́ inú àdúgbò àti ìdílé tọ́líà lẹ́yìn fẹ́ jẹ yìí.
Ṣé ẹ rí i pé àti win ní case yẹn. Torí bẹ́ẹ̀ kọ́
Àwọn tó dẹ̀ jọmọ inú ilé ibẹ̀, wọn ṣáà lè lajúlẹ̀ kí tàlùbọ́ wá kò lù. Kò lè ṣe pé wọn láfa ń bẹ̀ náà.
Àwọn wọn nígbà wọn nígbà wọn nígbà. Ah, recordings lóríṣiríṣiríṣi ló ti wà ńlẹ̀ níbi tí wọ́n ti ń pacify àwọn ayélujára tó ti ń di pé kí ni wọ́n fẹ́ gbà, kí ni recordings ni voice record.
Of course. Allahu Akbar. La ilaha illallah. Láti lè fi láti lè fi ṣọ́ọ̀tì Láti lè fi ṣọ́ọ̀tì àwọn ayélujára gangan down Láti lè gbẹ́tọ̀ wọn fún ọmọlé mi tí ń ṣe ọmọlé ayélujára ẹgbẹ́kọ̀.
Kí lẹ fẹ́ gbà? Kí ni ẹ̀jẹ̀ afẹ́ tù? Kí lẹ fẹ́ kí lẹ fẹ́ settle bẹ́ẹ̀?
La ilaha illallah.
Bẹ́ẹ̀ni, dáhùn sẹ́yìn tẹ́ negotiate yẹn, dáhùn sẹ́yìn tẹ́ negotiate yẹn, ẹ̀yin náà ti mọ òótọ́ ọ̀rọ̀ lẹ́tí negotiate.
Tí mo tọ́ nìyẹn náà. Má ṣe o.
Báwo ló tẹ̀ sọ pé kí ló fẹ́ gbà? Ah, kí ẹ̀yin gbà lọ́wọ́ wọn? Àbí kí ẹ tó ní wọn sọ fún pé lórí ọ̀rọ̀ yìí o, kí ló fẹ́ gbà sí? Ok, kí ni ìwọ gbà lọ́wọ́ mi tó fi fẹ́ fi nǹkan ní ìdí fún mi?
Exactly. Ah ah.
So àwọn oríṣiríṣi antics yẹn, débi tẹ́wàá jókòó àti Muslim tẹ́wàá rò pé, ah, is this Islam or another thing?
Allah. Tó tó Ọlọ́run.
So ọ̀rọ̀ yẹn, ó ti mú politics lọ́wọ́, ó ti mú royal battle lọ́wọ́, láwọn tó lose out.
Ó ga o, ó ga o. Aláì, ó hàn, ó hàn.
So àwọn náà ń gbàgbé yẹn. So meanwhile, ọ̀rọ̀ yìí tó ń ṣe wá nìyí, ó ti ń ṣẹlẹ̀ ọba tó dé.
Bẹ́ẹ̀ ni, àbí?
Just about 3 months, 3 months, around January or February 2002, òun ni issue yìí bẹ̀rẹ̀.
Àbí?
Meanwhile, kó tó di pé wọ́n ṣe tọ̀bánì, àwọn tí wọ́n sọ pé tọ́lé àìṣe ọmọ Ayílára, wọ́n kọ lẹ́tà lọ síwájú bàbá Ṣọ̀ún. Bọ̀ ṣe pé that time bàbá Ṣọ̀ún was towards àlùkìyámọ̀ dẹ̀. Torí pé 21 days tí wọ́n wé láàánú fún tọ́lé atọ́ ni bàbá ṣaláìsí.
Allah, bẹ́ẹ̀ ni, wọ́n ti dàgbà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Allah.
So wọ́n stand down lẹ́tà yẹn, wọn ò tiẹ̀ tí ó déwájú bàbá. Even at that, ìgbà tí wọ́n present tọ́lé fún bàbá, bàbá ní ẹni tẹ́ ẹ mú wáyé kéré.
Allah.
Èmi fi ọmọ èké jẹ oyè ìlú báyìí. Bàbá wa ń pe ọ̀kan nínú àwọn àgbà tó wà mẹ́ pé ìwọ ń kọ́, ṣèwò lè jẹ ìmáàmù ni? Mọ̀ṣẹ́ mọ̀ gbogbo àwọn manipulations ìgbà yẹn. Bàbá wọn yẹn tó ń bí náà, àwọn náà ti ṣaláìsí níṣẹ́ o. Tọ̀ tó oríṣiríṣiríṣi nǹkan tó nísìnyí, táwọn ní nǹkan wá ń béèrè nǹkan, èwo làwọn ọmọ sọ pé ẹ̀rọ negotiate?
Allahu akbar.
So tí tí
Àwọn ẹ̀rí àwọn ẹ̀rí bí àwọn ẹ̀rí negotiation náà dẹ̀ wà ńlẹ̀.
Ah, ó wà nílẹ̀ tó pọ̀ rẹpẹtẹ.
Tó bá tó àsìkò àti nídìí ẹ̀.
Ó wà nínú tí wọ́n ń present sí court.
Ok, wọ́n ti ń lò yẹn court already.
Ó wà nínú tó ń present sí court. Ẹ so now, tí tó bá ṣe pé court ló set issue yìí, àwa mùsùlùmí àti Islam Ògbómọ̀ṣọ́ àti ní problem.
Ga o.
Torí pé l'Ógbómọ̀ṣọ́, ẹ̀sìn ẹ̀ jẹ́ issue fún wa. Èmi tí n bá yín sọ̀rọ̀ yìí, nínú ilé wa, àwa mùsùlùmí mẹ́ndẹ̀, àwọn Christians mẹ́ndẹ̀, kódà àwọn olóòṣà mẹ́ndẹ̀ nínú àgbóòlé kan náà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Gbogbo ilé nìyẹn dẹ̀ wà nílẹ̀ Yorùbá.
Tí kò sì pa ọmọ ìyá ọmọ bàbá wa lára.
Bẹ́ẹ̀ni, gbogbo ilé ló wà.
Tí ò pa ọmọ ìyá ọmọ bàbá wa lára. Ó kálukú ṣẹ̀sìn rẹ̀. Kódà mo bẹ́ẹ̀ ni sọ pé àwa mùsùlùmí láì bá wọn ṣe tiwọn, àwọn tó máa bá wa ṣe tiwa.
Bẹ́ẹ̀ni, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa.
Síbẹ̀síbẹ̀ náà, wọ́n ní ọ̀nà wọ́n ní ọ̀nà tìyín nù.
Lọ́pọ̀lọpọ̀ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ni, wọ́n máa bá ṣe léyà.
Wọ́n ní ọ̀nà tìyín nù. Wọ́n sì bá wa jà pẹ̀lú ẹ̀ tá a bá bá wọn ṣe tiwọn.
Of course.
So harmony yẹn, harmonious relationship yẹn, ó wà ń bẹ̀. But ẹ bá d'Ògbómọ̀ṣọ́ nílẹ̀ tòní tó mọ̀ yìí, animosity ti wà láàrin mùsùlùmí gan-an nínú ilé kan náà.
God.
Tẹ́lẹ̀ yìí ń ṣe ti tọ́ba làṣẹ, tẹ́lẹ̀ yìí ń ṣe ti arọ́bàtún. Torí slogan tó wà l'Ógbómọ̀ṣọ́ nísìnyí, Tọ́lẹ́à ni the first imam tó gbé Ṣọ̀ún lọ sílé ẹjọ́.
Àwọn làwọn bá bí.
Òun ló gbé Ṣọ̀ún lọ ilé ẹjọ́ pàtó pé Ṣọ̀ún ló gbẹ́jọ́ lọ ilé ẹjọ́. Òun ló gbé Ṣọ̀ún lọ ilé ẹjọ́. Ṣọ̀ún ló sì yàn ọ́ gbogbo ayé lórí pé ìtẹ̀ Ṣọ̀ún ní máa yan ìmáàmù.
Láti ilẹ̀.
Tọ̀ ọwá ní Ṣọ̀ún ní kọ́ ọmọ dé, oníṣọ̀ún ní kọ́ ọmọ dé mọ́ṣáláṣí mọ́. Sẹ́mi tí mo tutù yìí náà, èèyàn lè jọ́ta mi kí ní òun ní kó wá máa ṣàdúrà fún mi.
Allah.
Ṣé ó ṣàdúrà kéèyàn wí ní òun ni àbí kò wí ní òun?
Àní gbé àgbé ẹlẹ́ ẹjọ́ ká tó dọ̀rẹ́ rárá mọ́. Kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Bí ìmáàmù àti nìyẹn ibi ọ̀ lè gbé mi lọ sílé ẹjọ́, ìwọ́n tó gbé mi lọ sílé ẹjọ́ pẹ́ mú èmi ni. Ó ṣe wá lè jẹ́ pé wọn náà ló tún wá máa ṣàdúrà fún mi. Ṣé tó wá tí bá tó bí orí pé tọ̀ ẹjọ́ tí mo ní Ọlọ́run jẹ́ wíìn sọ́ọ̀nì kí wíìn ní àbọ̀ ní kí mọ́ wíìn ó kì í máa wà láàyè rẹ̀ ni wọ́n fi yan ìmáàmù àti torí inú díìtì ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ ni pé gbogbo ọjọ́ jùmọ̀ jùmọ̀ wọn láti lọ ṣàdúrà fún Ṣọ̀ún, tí wọ́n ṣàdúrà fún ìlú gbogbo ọjọ́ jùmọ̀ jùmọ̀. So then àwọn tó bá jẹ́ function ìlú, ìmáàmù gbọ́dọ̀ wà ń bẹ̀ láti ṣàdúrà. Kódà bó tiẹ̀ tó ti pé Christianity wọnú Ògbómọ̀ṣọ́ tó bó ti máa ń wà. Nígbà tó ti wá pé Ṣọ̀ún lọ ilé ẹjọ́ nìsín, ọ̀ lé ní opportunity yẹn náà.
Àbí náà.
Ìyẹn náà ló bí issue rábítà. Kì í ṣe pé Ṣọ̀ún sọ pé ẹyọ tọ́líà, rọ́bítà ò sì sọ pé àwọn ẹyọ tọ́líà. Ní tí rọ́bítà wí ni pé ìmáàmù méjì ní ń wá láti Ògbómọ̀ṣọ́. Àwọn sì ti kàn sógbómọ̀ṣọ́ pẹ̀lú request tí Ṣọ̀ún mèkè o. Ṣọ̀ún sọ pé ìmáàmù báyìí báyìí ni ó ń lead àwọn àfọ́ Ògbómọ̀ṣọ́. Bàṣídẹ̀ nọ́mbà.
Àti.
Tọ̀ kí ni wọ́n ń jà sí ọ̀rọ̀, kí ni wọ́n ń jà sọ̀rọ̀ pé rọ́bítà àwọn yẹn lómi ìgbà àwọn kankan kí lọ́rẹ́ kan ṣe?
Àbòsí nìyẹn. Fàbòsí sí ni.
Brother Ridwan, ṣe rí tí àwọn èèyàn ò bá ní ṣàbòsí, ọ̀rọ̀ yìí simple. Ṣé báwọn náà ń pariwo kíní kan fọ̀ṣẹ̀rí àbí nǹkan àbá kan káfà alájìnà káwá discuss matter tó wà lẹ̀. Ọ̀rọ̀ pé ẹnìkan ní PhD kọ́, ọ̀rọ̀ pé ẹni táwọn aláfàkalẹ̀ ẹ kò mọ kéwú kò ṣe gbá, ọ̀rọ̀ eléyìí kọ́ là ń sọ. Because nǹkan kan wà very important. Al-Qur'ani ní ya ayyuhal ladina amanu, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, inna Allaha ya'murukum an tu'addul amanati ila ahliha.
Wallahi.
Ẹ fún àwọn ẹlẹ́tọ̀ọ́ ní ẹ̀tọ́ wọn.
Of course.
Tẹ́ bá wo sábàbù nùsùlù àyà yẹn, Fatihu Mẹ́kà òun ni àyà yẹn ti ṣẹlẹ̀. Tẹ́ ẹ pé wọ́n lọ kí ìgbà lọ́wọ́ àwọn Banu Shayba ní Usman bin Talha, wọ́n lọ kí ìgbà lọ́wọ́ rẹ̀ ni wọ́n fi sí Kaaba. Lànàbì fi yẹn náfìlà. Orí náfìlà lànàbì wà nínú Kaaba tí àyà yẹn ti sọ̀kalẹ̀ pé inna Allaha ya'murukum an tu'addul amanati ila ahliha. Ànábì sì jáde, Ali tó fẹ́ gba kí ànábì òfin.
Allahu Akbar.
Abbas ọkùnrin tó fẹ́ gba kí ànábì òfin. Ànábì ní Ọlọ́run ló ti pa mí láṣẹ pé ẹ dá ẹ̀tọ́ padà sí ọ̀dọ̀ àwọn kíni, àwọn ẹlẹ́tọ̀ọ́. Níjọ́ náà lọ́run Usman bin Talha àkèfèrí ni, kò tí ì gba Islam. Ànábì sì dá kí ìpadà fún. Ẹ̀yìn ìdákì padà fún yẹn lòun ṣẹ̀ wá ronú pé à ọba tí ń gba tiẹ̀ tó sì rí pé mo ní ẹ̀tọ́ kan lọ́dọ̀ òun tó sì fún mi ní ẹ̀tọ́ yẹn, ó dàbí ẹni pé mi ni mò ń tanra mi, ọba tó yẹ kí n máa sinú ló fi di mùsùlùmí. So kí ló dé tá a fẹ́ lu ẹ̀kọ́ Islam náà ẹni anyhow lèyẹn lè gbà dépò tí wọ́n bá ti dépò tó bá ti kájú ẹ̀ ká sílẹ̀ kó máa ṣe lọ́nà? Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ pèpè sí Islam ni?
Alábòsí.
Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ pèpè sí Islam ni?
Wọ́n ga ọ.
Ẹ̀mí ti jẹ́ kí wọ́n mọ̀, mo ní tó bá ṣe pé mi nìkan ló ṣẹ́kù, èmi ò ní kúrò lórí òdodo yìí o.
Definitely.
Ẹ lè ṣe tó wù yín, ẹ free.
Òdodo ni ẹ ń wá òdodo.
Àmọ́ pé màá gbowó lọ́wọ́ ẹnìkan tàbí pé màá wà threatened.
Ń bọ̀.
Tí ó jẹ́ òótọ́ tí mo mọ̀.
Kò tẹ̀ sí kankan tẹ́nìkan lè fi yín ṣe. Wọ́n lè dún màrún màrún lásán ni. Àwọn bí ẹnìkan dà ń bọ̀.
Mo ní lọ́dọ̀ tèmi o, Ìmáàmù Habibullah òun ni chief ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ lọ́dọ̀ tèmi.
Of course, of course.
Tó tẹ bá ní kóòtù fẹ́ gbé mi lọ ẹ̀ṣọ́.
Bẹ́ẹ̀ wà ní ẹ.
Bí kóòtù wá sọ bí ó ṣe hán náà mi láti pé
Bẹ́ẹ̀ wà ní ẹ.
Tó l'Ógbómọ̀ṣọ́ kan, àwọn èyí kò tí ń jẹ́ grand chief imam. Chief imam àgbà ìlú Ògbómọ̀ṣọ́ lání.
Allah.
Ibùn lórí ìwé tí wọ́n fi yan tọ́lé àgbàdìgẹ́tì rẹ̀, chief imam àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ń ti ń bẹ́ ń bẹ́ nu. Àwọn náà mọ̀ bí wọ́n ti rí grand chief imam ètò orí rìáfà òṣì tí wọ́n ń wá láyé wọn náà ni. So kọ́nà ọba kó ṣàánú.
Ọlọ́run bá dúró tì í. Ọlọ́run ní fi yẹ.
Kọ́nà ọba kó ṣàánú wọn. So tó máa mọ̀ fáwọn fẹ́ táwọn tó máa táwọn brothers wa táwọn brothers wa tó máa mọ̀ fáwọn fẹ́ ṣàtúnṣe tí wọ́n pè jókòó, tí wọ́n pè tọ́lẹ́à pé ohun tó jẹ́ genesis ọ̀rọ̀ yìí òun náà ní pé sọmọ ilé Ayílára ni. Tó bá ti prove ẹ̀ fọmọ ilé Ayílára lòun, àwọn onílàákà ìbẹ̀ lÓgbómọ̀ṣọ́, Ọlọ́run sì ṣe ọba wa ní ọba kọ́ba.
Alhamdulillah.
Ọba tó kájú ẹ̀ ní.
Masha Allah, masha Allah.
Ohun tó gbọ́rọ̀ lọ sọ́dọ̀ ọba, ó gbé lọ nípe pé àbí kọ́ba ó lè ṣe àlùmọ̀kọ́rọ́ yìí. Ọba tó wá sọ fún pé ọ lọ sẹ́ẹ̀tù pẹ̀lú àwọn èèyàn rẹ ni lọ́wọ́ ní kí ọbọ̀ fún un ní 20 million, pé owó làwọn family need.
Ó sọ bẹ́ẹ̀.
Pé kan kó ó sọ á àlọ́ onígbà bó fún òun ní 20 million pé owó làwọn family òun need. Lọ́ba pé ẹni tí wọ́n jọ lọ pé eléyìí ò bẹ́ẹ̀ tí ń sọ fún un. Ọ̀rọ̀ owó kọ́ lílé yìí, sẹ́tù pẹ̀lú àwọn èèyàn yìí ni, sọ fún wọn bó o ṣe jẹ́. Kì í ṣe kì í tó ló fẹ́ fún wọn lówó dà.
Lọ prove ọmọ ilé ń bọ̀ ẹjẹ́ ọmọ ilé, lọ prove ẹ fún wọn. Oyè ìdílé wọn ní, oyè ìdílé wọn ní àwọn náà kàn tán ní wọ́n fẹ́ jẹ́. Tó bá gbórúkọ wá gẹ́gẹ́ bí orúkọ ọmọlé yẹn, prove bó ṣe jẹ́ ńgbà táwọn ọmọlé original dìde. Prove ẹ̀ now.
Tí ò rí ẹni tó ló jẹ́ grandfather rẹ̀, ẹni tó ló jẹ́ grandfather rẹ̀ was still alive till 1930.
Allah Akbar.
Àṣìlá àwọn tí wọ́n bí ń gbà yẹn táwọn tó sì tó ń ṣẹ̀mí lÓgbómọ̀ṣọ́ nísìnyí tó sì súnmọ́ lẹ́yìn wọ́n lè identify.
Àbí Àbí hàn.
Bàbá rẹ̀ tó wá wù yìí náà, bàbá tó ló bí ọ tó pè ní Tẹ́líàtù yìí, torí ní gbogbo ibi tó ti gbé Tọ́líà Tọ́líà ni gbogbo àwọn èèyàn mọ̀ sí. But l'Ógbómọ̀ṣọ́, ó ní Yunus ló kọ òun, pé Tọ́líà ni orúkọ bàbá òun. Tọ́líà l'Ógbómọ̀ṣọ́, ọ̀tún ní Mufasiru ni bàbá rẹ̀. Bàbá rẹ̀ tó wá dé Musawa yìí, ó ṣe wá jẹ́ pàmò àpò Ògbómọ̀ṣọ́ ò mọ̀ ẹ́.
Ọ̀gá.
Nígbà bàbá rẹ̀ dé Musawa yẹn ní Gbàdágìrì àbí lóko ẹrẹ́ ni tó jẹ́ Mufasiru.
Ìsìpò kékeré.
Ó kì í ṣe kékeré, àárín inú àfa Ògbómọ̀ṣọ́ tó yẹ kó mọ bàbá rẹ̀.
Of course, of course.
Ilé Ayílára ilé àfa sí ni, ilé Ayílára ilé àfa ni. Ó yẹ káwọn ọmọ ẹ̀yìn ó mọ ẹ̀jẹ̀ wọn tó tó bẹ́yìn.
Bẹ́ẹ̀ni, of course.
Ó yẹ ká nínú àwọn àfọ Ògbómọ̀ṣọ́ tí ó mọ ẹ̀dú rẹ̀ tó tó bẹ́yìn. Tó tó wá ní Ògbómọ̀ṣọ́ ni bàbá yẹn kú sí ní 1988.
Wàá sẹ́yìn bàtà
Ní àrùn Ògbómọ̀ṣọ́ yẹn tó kú ní 1988. Ah, no, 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 no.
Sọ̀rọ̀.
So ọ̀rọ̀ yìí ò rí pàpà àti àbòsí tí ń lọ lára ọmọ yẹn. Èmi sì ti ìgbà tán àjọ máa ń communicate nǹkan tó oríṣiríṣi wáàzí ní wọ́n ṣe, àmọ́ bóyá ó feel pé I was too pressing. Tọ́ so bẹ́ẹ̀ kiri kọ́lá yẹn, ó ń pa fóònù nínú rọ́.
Allah Akbar.
Ó ń pa fóònù nínú rọ́, especially àwọn misguidance truth. Presentation ẹ̀rù kò tọ́ ni, but irọ́ ni.
Allah. Tó Ọlọ́run.
Fún bí àpẹẹrẹ ní ìgbà tán lu àwọn bàbá wọn jáde nínú mọ́ṣáláṣí, wọ́n lu àwọn àgbàlagbà ilé ayélujára jáde nínú mọ́ṣáláṣí, fídíò yẹn go viral. Ààrẹ mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́, wọ́n wá pè é, wọ́n ní lọ gba owó lọ́wọ́ aṣojú mùsùlùmí, lọ gba 200,000, wọ́n lọ fi bail àwọn ọ̀sán làwọn kù rẹ̀ ni family rẹ̀ ni tí wọ́n kó lọ fi bail wọn ní Ìbàdàn.
Àbí.
Torí wọ́n ti lọ sáwọn èèyàn yẹn mọ́ prison pé wọ́n wá da mọ́ṣáláṣí rú tọ̀, lọ bail wọn. Ó sì lọ sọ́dọ̀ aṣojú mùsùlùmí, ó sì gba 200,000, ó sì lọ bail àwọn ènìyàn. Ìgbà tọ́rọ̀ yẹn máa ń jà lẹ̀ tó ń di awuyewuye, ọtún wá gbowó ọ̀lọ́bẹ̀ lọ́wọ́ nínú tí ó bá ṣe pé òun gba owó lọ́wọ́ ààrẹ mùsùlùmí, táàrẹ mùsùlùmí kówó lé òun lọ́wọ́ báyìí. Ẹ̀jẹ̀ ọ̀nà sábà wà ń ṣe pé àti ẹ̀bá kíyèsí sáàrẹ mùsùlùmí kówó lé lọ́wọ́ lóòótọ́. Ẹ̀jẹ̀ ọ̀nà sábà, àmọ́ tí kò wà sí òfowó. Ìjọ tó búra yẹn lórí mímọ̀ yìí, wọ́n á sọ pé ó sọ pé tí òun ò bá gba 200,000 láti lọ fi bail àwọn yẹn, ó tún búra yẹn bú.
Ẹlò àti pé lóòótọ́ àwọn fáwọn family òun lọ sí detention ìgbà àwọn nǹkan kan, ó ń ṣépè. Mo ní àyọ̀ tí òun kan kì í ṣe àwọn family rẹ̀ ló kó tòótọ́, àwọn family rẹ̀ kọ́ ló kó tó láwọn yẹn sọ pé kì í ṣe family òun.
Ètò Ọlọ́run.
Òun náà sì mọ̀ pé òun ṣe family wọn, àmọ́ kó sọ pé tó bá dórí nígbà tó sọ pé tó bá ṣe pé ẹ̀jẹ̀ Ayílára Ògbómọ̀ṣọ́ lòun, tó ṣe pọ́ ọmọ inú ilé Ayílára lòun, tó láwọn Ayílára káàkiri káàkiri tí wọn ò sì ní relationship pẹ̀lú Ayílára Ògbómọ̀ṣọ́. Kódà nípa tí ń sọ̀rọ̀ yìí, nílùú Ẹdẹ, gbogbo ẹni tán bá ti sọ ní Usman, nínú research mi ni mo ti discover yẹn, gbogbo ẹni tán bá ti sọ ní Usman nílùú Ẹdẹ, wọ́n sábà máa ń lé Ayílára púpọ̀ rẹ̀. So ìdí nǹkan ṣe pẹ̀lú wọn. So wọ́n tó bá náà tó fẹ́ búra tòótọ́, tó bá dórí mímbà yìí, tó gbé Quran, ó rà gbogbo oríṣiríṣi ọgbọ́n tó náà máa ń dá sí, kó dá sí mímbà yìí. Ògbómọ̀ṣọ́ yìí ṣe mímbà yìí àbòsí láti ilẹ̀. Ó wá ní tó ń bá jẹ́ ẹ̀jẹ̀ Ayílára Ògbómọ̀ṣọ́ ní tòótọ́, Ọlọ́run ṣe dáadáa fún. Àmọ́ tó ń bá ṣẹ̀jẹ̀ Ayílára Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ṣe báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí fún. Mo ní jọ́ náà tí n bá tó sọ kálà, ẹnu mi wọ̀. Ó lọ́nà pé ọba tí ó kájú ẹ̀ yóò tẹ̀sán kí òní jó pẹ́, tí ó sì fi hàn pé èmi Ọlọ́run ìṣàbòsí.
Ètò Ọlọ́run.
Ó kọ́nà ọba kó ṣàánú wa.
Àmín.
Ọ̀rọ̀ tí ò rújú ni. Mo ti ṣe fídíò post kan, mo ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wà ní orí ayélujára, Ọlọ́run tí ó jẹ́ pé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lọ́lọ́run bó fi di ilé rẹ̀ tó ẹlòmíín fi emotional sentiment dá sí.
Ọ̀gá.
Mo ní mi ò sì blame ọ̀pọ̀lọpọ̀, bóyá wa náà tí ẹ bá ṣe fáwa ló ṣẹlẹ̀ sí, bóyá tá a bá wà involved, tá a bá wà affected, àwa gan lè react ju tiwọn yẹn lọ.
Definitely, yeah.
Torí imagine kí wọ́n sọ fún mi pé ọba pásítọ̀ fẹ́ yọ ìmáàmù. Ẹ̀gbọ́n mi, ọba pásítọ̀ fẹ́ yọ ìmáàmù, tí àwọn ẹgbẹ́ yóò rùn létí.
Àwọn yóò rùn létí.
Bó lọ́ba, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Kódà sọ mo ò tí mo ò sọ bábálì, mo ò sọ bábálì tàbí any text pé mo yọ ìmáàmù.
Manipulative word
Nítorí àwọn pé go and settle with your people. Is that one too much?
Yeah. Ìyẹn ò pọ̀ jù náà.
How to burhanakum in kuntum sadiqin.
Bá tí ò fẹ́ kí ló dàrú nìyà wọn. Tí family bá ní problem láàárín ara wọn, dandan ni kí ọba dá sí.
Ìlú ìṣèlú náà wà ní problem.
Ọba gan ní nísìnyí tí ìlú bá ń dàrú, kò ní nísìnyí náà.
So, Kọ́lọ̀ kó ṣàánú wa. Ọ̀rọ̀ àwọn ọmọ kí ló dé tẹ̀ ń dá sẹ́yìn tó mọ̀lẹ́ ayélujára? Ok, ìwọ náà tó ṣe ń sọmọ ọmọlẹ́ ayélujára ni ọ́. Èmi ń lo the truth as I know it. Ìwọ ń lo emotional sentiment pé ẹnìkan ní PhD, ẹnìkan ṣe pé ẹnìkan bá ìyẹn kọ́ là ń sọ.
Àbí o.
Tó bá ṣe pé ńgbà tọ́lọ̀ ìmọ̀mọ̀ délẹ̀ tọ́lá á dúró lórí pé mo ní PhD, ẹ̀yàn mi ni, wàláì kò ní kàn. Nígbà tí wọ́n sọ̀rọ̀ yìí, mo lè ka àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n jẹ́ professor in Islamic and Arabic studies mẹ́fà
Of course. Of course.
Ẹ̀hẹ́, so tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹnìkan nímọ̀ àbẹ́nìkan ní mustawa kan ni, Ògbómọ̀ṣọ́ is not lacking.
Of course.
Dr. Sharaf ló mẹ́rin.
Àbí o.
Ṣé ìjọ lòún ṣe ìgbà doctorate, and doctorate tiẹ̀ PhD in Arabic grammar ni ìwọ̀n ẹni tó ní àgbà. Àwọn PhD in Islamic jurisprudence inú tó àwọn gangan la nílò, àmọ́ ńgbà tí iṣu oyè ilé wọn tí wọ́n sọmọ ilé lè mọ́nù tí wọ́n dá sí ni.
Àbí o. Àbí.
Ẹ wọ́ báwo wa kó ṣàánú wa kó bí
Really appreciate yín. Mi ò mọ̀ bóyá Wàláì, wàláì, oníṣẹ́ àmọ́ gbọ́ àbòsí wọn tó máa ń ṣe.
ọlá láì àti ọmọ ìdọ̀lì mi.
Mi mọ̀ bóyá ó bùkátà kí ìdẹ̀mọ̀ bí ó bùkátà kẹ́ dárúkọ ara yín fún àwọn tó fẹ́ gbọ́. Wọ́n lè mọ̀ pé ẹ̀yin lẹ ṣàlàyé ọ̀rọ̀ yìí.
Ah, kódà ẹni tí ó bá wà conversant pẹ̀lú péjì mi gan, ó yẹ ká ti mọ̀ pé Muhammad Jami Yusuf ni wọ́n sọ̀rọ̀.
Masha Allah.
Orúkọ mi lórí Facebook, page mi lórí Facebook is Jamiu Ọládayọ̀ AB Yusuf.
Masha Allah.
Jamiu Ọládayọ̀ AB Yusuf.
Ẹ ṣeun.
So àdúrà kan tí mo kàn gbà ní pé kọ́nà ọba kó dáhùn kó dáàbò bò yín, kọ́nà ọba kó dáàbò kó sì tẹ́lẹ̀ púpọ̀, nítorí pé gbogbo ẹni tó bá ti fẹ́ sòdodo lórí ọ̀rọ̀ yìí, bí wọn máa ṣépè fún wọn, máa derogate ẹ̀, wọ́n máa sọ oríṣiríṣi ọ̀rọ̀, wọ́n lè ní ìyá rẹ̀ ṣe kíní kan, bàbá rẹ̀ ṣe kíní kan, ẹgbẹ́ àwọn kan.
Pé tí wọ́n máa lè dáná Àpò ògbọ́nṣù tì nírú tèmi báyìí.
Tó ọlọ́run bá kó ṣàánú wa.
Àwọn tó bá ti ṣe pẹ̀lú orí àwọn tó súnmọ́ àwọn tó bá ti ń rà búrú mi náà máa fara gbé. Àbí káwọn fúnra wọn fara gbé.
N tí mo máa ń sọ fún ọ nìyẹn pé Ọlọ́run ìṣàbòsí, èpè sì sí ìyẹn jà, ogun ni mo sì yẹn mú. Ìlà fi ń parí kọ́nà mọ́ jẹ̀ká rogun. Tó o bá ṣépè fún yàn tí o bá tọ́ sí pé ìwọ ló kórè ara rẹ̀.
Definitely. Definitely.
Ọlọ́run ọba kó dáhùn kó gbà fún àkókò ìyàbùkátà.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Jazakumullahu khairan.
Àdúrà ó gbà, jazakumullahu khairan. Ọlọ́run ọba yóò bá ní fún yín lọ́wọ́.
Allahumma amin, Allahumma amin.
Àmín, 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 Assalamu alaikum.
Tí máa pè ẹgbọ́, ẹgbọ́, màá tó pè. Wa
Inshallah, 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 inshallah.
Alhamdulillahi rabbil alamin.
Wassalatu wassalam ala nabiyil karim Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ gbogbo a ṣe jẹ́ mùsùlùmí, tààrẹ gba Al-Qur'ani gbọ́, Ọlọ́run ti sọ fún wa, tó bá ti jẹ́ pé mùsùlùmí lèèyàn o, dandan ni ká tẹ̀lé tá Al-Qur'ani sọ. You understand? Kí ni Qur'ani kọ́kọ́ bá wa sọ? Ó ní wa ta'awwanu 'ala al-birri wat-taqwa. Ẹ bára yín ṣe pẹ̀lú ìwà tó dáa, ìwà rí àwọ̀ taqwa àti ìpayà Ọlọ́run. Wala ta'awwanu 'ala al-ismi wal-'udwan. Ẹ má bára yín ṣe níbi nǹkan jàgídíjàgan àbí kẹjọ máa dún pàǹpá lórí nǹkan tí ò dáa. Kùránì yìí kan náà ló tún sọ pé innama tunziru man ittaba'a zikra wa khashiya Rahman bil ghaibi fabashshirhum bi maghfiratin wa ajrin karim. Gbogbo aládé ń kàn gbogbo gbà. Kùránì yìí o, àwọn tí ó máa wúlò fún làwọn tó jẹ́ pé kí mo lè fi túmọ̀ bẹ̀ẹ́ náà. Tunziru man ittaba'a zikra, àwọn tó jẹ́ pé pàápàá wọ́n ń tẹ̀lé Kùránì yẹn, torí zikra ni Kùránì jẹ́, ìrántí ni. Yorùbá gbọ́ dáadáa. Fabashshirhum bi maghfiratin wa ajrin karim. Kò sì máa fún wọn ní ìró rẹ̀ ń pé kí ni ìṣàforíjì Ọlọ́run rẹ̀ ń bẹ fún wọn àti oore tó dáa ń bẹ wájú Ọlọ́run fún wọn. Ìsìláàmù tá à ń bẹ lórí ẹ̀, ìsìláàmù ọ̀rọ̀ òdodo ni. A gbọ́dọ̀ fi manipulation ṣe ìsìláàmù, a sì gbọ́dọ̀ fi irọ́ ṣe ìsìláàmù. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ ti gbọ́ 40 minutes àkọ́kọ́, 40 minutes ẹlẹ́kejì, èyí tó jẹ́ lẹ́kẹta tó jẹ́ audio ẹlẹ́kẹta kò ní jẹ́ ní gẹ́gẹ́ mo ṣe sọ tẹ́lẹ̀, because 1 hour 30 minutes nìyẹn. Òun gẹ́gẹ́ ni complete ni mo fẹ́ play ẹ̀ lódìdí. Bẹ́ẹ̀ ni ẹni tó jẹ́ inú ilé Ayílára gangan, òun lẹni tó sọ̀rọ̀ yẹn. Ẹ gbọ́, òun lẹni tó ṣe kíni, òun lẹni tó sọ̀rọ̀ yẹn. 1 hour 30 minutes, you understand? 1 hour 30 minutes ìyẹn pẹ̀lú ògùn Ọlọ́run yóò bọ̀ sí ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a fẹ́ wọnú ẹ̀ ní ọ̀la yìí pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ gbọ́ yẹn lódìdí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ń pé sọmọnú ilé Ayílára nìyí, kàbẹ́kan á kílèmù ilé Ayílára nílùú tèmi ń sìn bó ṣe kéré mọ́ yẹn ládùúgbò tí mo ti wá, lábúlé tí mo ti wá. Agboolé kan ní ń jẹ ìmáàmù lọ́dọ̀ wa látilẹ̀, a sì mọ̀ wọ́n sí agboolé màlè. Ẹ gbọ́, agboolé kan tó ti ń jẹ ìmáàmù nílùú tèmi tipẹ́tipẹ́, agboolé màlè ni. Ọlọ́run sì kẹ́ wọn lágboolé màlè nílùú tèmi. Àwọn tó mọ̀ mí tó máa ń gbọ́ wọn máa sán wọn dáhùn sí. Ọlọ́run sì kẹ́ wọn bẹ́ẹ̀, àrọ́mọdọ́mọ wọn ló ń kéwú, wọ́n sì ń kéwú. Àwa báyìí ń sìn ọmọlé baálẹ̀ làwa ta sì entitled sí pé a fẹ́ jọba, kódà wọ́n ń ṣe process ọ̀rọ̀ ọba báyìí. So ilé baálẹ̀ làwa, agboolé màlè ló máa provide ìmáàmù wá sọ́dọ̀ tiwa. Tó bá ti provide wá, ọba wa stamp ẹ̀ pé ó dáa àti ẹ̀tẹ̀ support ni ẹ̀tẹ̀ mú wá ní gẹ́gẹ́ bí ọmọ inú lẹ́yìn. Ìyẹn gẹ́gẹ́ ní ọ̀rọ̀ tó wà very important táwọn kan béèrè lọ́wọ́ ìmáàmù Tọ́líà. Sọmọ inú ilé yìí nìyí, sọmọ inú ilé Ayílára nìyí, abẹ́kàn á hijack ipò tó tọ́ sí inú ilé yẹn láì ṣe pé wọ́n ní oníkéwú ń bẹ̀. Ábà, subhanallah, ẹjá sòdodo, ẹjá sòdodo, ẹ má jà máa tan ayé mọ́, ẹ má jà jókòó ti rọ́, ẹ má jà torí pé bóyá ìjìmáwù kan tẹ wà, ẹnìkan wá wà nínú yín tó wá fẹ́ jẹ nǹkan, ẹ wàá support ẹ lórí àgbákò àti irọ́. Ọlọ́run ò fẹ́, Ọlọ́run ò fẹ́. Ẹ má torí pé ẹ kórìíra àwọn kan. Wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu lit-taqwa. Ṣe bá ń ka Al-Qur'an, ṣùgbọ́n kẹ́ mọ ìsọ ṣáájú, ọ̀pọ̀lọpọ̀ tẹ̀lé Al-Qur'an mọ́ bí ìtàn táwọn kan kọ́ lẹ̀ là ń lò pọ̀ jù ń sin Islam. Àǹkìní ló pẹ̀lú tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ òfin tàbí ń ṣiṣẹ́. Sọmọnú ilé Ayílára ni Imam Tọ́lá, ọ̀rọ̀ ọbẹ̀ nìyẹn. Sọmọnú ilé wọn ni yín. Wọ́n fẹ́ kẹ́ dìfẹ́ bẹ́ẹ̀ ṣe jọmọnú ilé ibẹ̀. Tẹ́fì máa wá tọ́ sí pé kẹ́ jẹ́ ìmáàmù tó jẹ́ òye tí ó tọ́ sínú ilé yẹn. Plagiarism nìyẹn, plagiarism kódà ó kúrò ní plagiarism nìkan, identity theft náà ń perú ẹ̀, tọ́lẹ̀ lè sue yàn fún. Tọ́rọ̀ ìbá padà ṣe tán, wọ́n sì lè sue ìmáàmù Tọ́lá pé wá claim inú ilé, wá claim ipò, ó sì wá claim orúkọ tí kì í jẹ́ o, kì í ṣe orúkọ inú ilé yẹn. Tó bá jẹ́ Ayílára Abẹ́òkúta ni tiyín ni, ẹ wá ṣàlàyé, ó better. Ṣùgbọ́n tó fi jẹ́ pé Ayílára ìlú Ògbómọ̀ṣọ́, subhanallah, tó sì jẹ́ pé àwọn ló ń tọ́ sí òye yẹn. Ẹ gbọ́, mi ní jẹ́ ogun jù torí àwọn tí ó wò létà àádùrún bí pẹ̀lú ògo Ọlọ́run kò ní sáyè fún kọ́ọ̀lẹ́ ni, ẹ má bínú.
Ṣùgbọ́n tó bá ti di ọjọ́ Wednesday yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, èyí tá a máa fi gbọ́ gbogbo 1 hour 30 minutes yẹn, lẹ́yìn yẹn a máa wá pè wọlé. Mi ò ní sọ anything rárá, torí mo bá ìmáàmù Tọ́lé àgọ́ sọ̀rọ̀. Mi lérò pé mo sọ fún yín tẹ́lẹ̀. Mo bá ìmáàmù Tọ́lé sọ̀rọ̀, mo pè wọ́n. Kí náà sọ? Kí ni tó jẹ́ conversation tó go on, tó, I mean, tájọ sọ nígbà tí mo pè wọ́n? Pẹ̀lú ògo Ọlọ́run, màá sọ yẹn náà fún yín Wednesday, màá sọ yẹn fún yín Wednesday, you understand? Torí mo pè àwọn náà gẹ́gẹ́ bí mo sọ pé màá wádìí lọ́tún, màá wádìí lọ́sì, màá béèrè béèrè lọ́tún, màá béèrè béèrè lọ́sì, gẹ́gẹ́ bí ẹni tó pàtàkì ìsìláàmù tó sì pàtàkì òdodo. Torí mi ti èmi múra mi gẹ́gẹ́ bí army reserve, army reserve lèmi fún Markaz àti mọ̀dọ́rù Markaz. Àwọn ọ̀rọ̀ tó bá ti jọ́rọ̀ gbòógì, tó bá ti ní pé kò kan bàbá yẹn tẹ́fẹ́ lẹ̀ mọ́, èmi ò ní gbà. Màá bá yín yanjú ẹ̀, màá tọwọ́ bọ̀, màá lọ kú láti lẹ̀. Èyí tá a play Wednesday yẹn, tẹ́ bá gbọ́ nǹkan ti gbòǹgbò ti gbòǹgbò, ìyẹn gangan ní jẹ́ bẹ́ẹ̀. Bí ìsìn láì tàn án lá, tọ́lọ́ bá ti ṣọ́ ẹ̀mí tèmi, tó ṣọ́ ẹ̀mí tiyín tẹ́ ń bẹ láyé, tájọ́ ń wọra wa yìí, pẹ̀lú ògùn Ọlọ́run àjọ gbọ́. Ẹ̀ sì bá a fọn síta dáadáa káwọn èèyàn gbọ́ òótọ́ ọ̀rọ̀ bẹ̀ pé lóòótọ́ ni o. Ṣé ìmáàmù yìí tọ́ sí, ìmáàmù Tọ́lé aṣọ tọ́ sí kó jẹ́ ìmáàmù inú ilé tó jẹ́ òye inú ilé Ayílára, àbí kò tọ́ sí? Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ gbọ́, Ọlọ́run bá tí ó sì lẹ́yìn alábòsí, ó ti bá a sọ̀rọ̀ náà Al-Qur'an, ó ti bá a sọ̀rọ̀ náà Al-Qur'an, àwọn aláàtẹ̀lé. Ṣùgbọ́n o, kó tó dìgbà náà, ẹ máa ṣe kí ni? Ẹ kọ́kọ́ ṣí ẹ lè dáadáa, ẹ kọ́ tiẹ̀ tó bá ṣe fẹ́ kọ́ tiẹ̀ sí, ẹ ṣí ẹ. Mo ní YouTube, mi ò play nǹkan bẹ́ẹ̀, mi ò tètè ń lọ bẹ́ẹ̀ because I don't care for social media money. Mi social media kọ́ ló ń san bill mi, but you hardly see me on social media. Ẹ máa rí mi lẹ́kọ̀ọ́ kan tó ráwọn nǹkan tó wà important ní, pàápàá jùlọ tó bá lè affect ìlú àbí Islam, tó lódodo lèmi care for. I don't care for you being rich, whatever. No, I ain't making no money on social media, so that is why my work is enough for me. You understand? So pẹ̀lú gbọ́ Ọlọ́run, Ọlọ́run sọ gbogbo wa jọjọ́ Wednesday lọ, yóò sì gùn wá lẹ́mìí ju gbà yẹn lọ láti gbọ́ gbogbo tó kù. Pẹ̀lú ògo Ọlọ́run, àátún sí èèyàn náà jáde káwọn èèyàn gbọ́. Tó bá possible gan, màá pe ìmáàmù Ayílára lórí fóònù ìjọ náà, tó ló nídìí tí wọ́n fi pè wọ́n lórí call, lórí live program ìjọ náà. Màá sì jẹ́ kọ́ mọ̀ pé live program la wà yìí. Ẹ kú mọ̀ mí kó tó dè ní Awíkoko lójú ọlọ́rọ̀ tí ò sí ti bá ba ọlọ́rọ̀ ó sì àyàfi tó bá máa pa rẹ̀ lókù. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Wallahi, Sheikh Abdul Fattah, bóyá rí gangan ni ẹ o. Iṣẹ́ la fi sọ bílẹ̀ ní kò sẹ́ni tó jókòó ti o social media. So mo kí gbogbo wa, Ọlọ́run ṣọ́ àjú Wednesday lọ pẹ̀lú ògo Ọlọ́run. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ah, yóò gbé o, bí yóò gbé màálù tó pè.